Gbàgbé ìbò sí òde gba látẹ ó káwọ́ lórí. Òkété gbàgbé ìbò sí òde gba látẹ ó káwọ́ lórí. Ìbò, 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 ìbò. What you sow you will reap. This life is full of vanity. Ẹni dúró kó dúró gírí, ẹni rìn kó jáfara, ẹni sùn kó má sàsùn para. Ah. Biri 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 láyé yìí, biri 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 ó láyé yìí, biri biri biri. Bukky Bukky West.
You know you understand me. Mommy, you understand me. Mi ò fẹ́ padà sílùú yẹn. Mi ò padà. Understand me, I'm not going back.
Olúwabùkọ́lá.
Mommy.
Sórí nǹkan tí wọ́n bá fẹ́ ni kò sọ fún mi, kò jẹ́ kí mi understand. Èmi àmọ́ bí mo ṣe máa tébù lẹ́wọ̀n bàbá ẹ̀. Ṣé UK ló fẹ́ padà sí ni? O fẹ́ wá jókòó sí Nàìjíríà? Àbí wípé kò kàn tí ẹ̀wọ̀n ẹ̀ kò, I don't know, wípé kò wọ́n ẹ̀ kò kúrò ní country yìí mọ́ rárá?
Mommy, I'm not going back there. After all, ẹ ti ní kí n lọ, mo ti ṣe everything tí mo fẹ́ ṣe. Mo ti school abroad now. Kí lẹ tún fẹ́ kí n padà lọ ṣe? I don't want to go back.
Olúwabùkọ́lá, try and understand us. Bàbá lòun ò fẹ́ kó gbé Nàìjíríà, Bukky. Agreed, ó ti parí schooling ẹ̀ lọ́hùn. Listen, my dear, tó bá jẹ́ pé kò wọ́n ẹ kó padà sí UK, there are other states tó lè lọ relocate sí.
Okay, Mom, mom, mom. Okay, tẹ́ bá fẹ́ kí n padà síbẹ̀, I prefer Canada or US. Are you okay?
Any part of the world aside United Kingdom, is it?
Yes, Mommy.
Ẹ ó ti tán. Chicago, Houston, Texas, anywhere, Canada, anywhere, ibikíbi tó bá ti wẹ̀, as long as tó o bá ṣáà ti dúró sí country.
Mommy, are you not missing me already?
My baby, of course I do miss you.
You're not missing me, Mommy.
Bukky, you know I miss you now. But it's for your own good. It's for your own good. Just try and understand, please.
Okay, Mommy.
That's my baby. My baby. So, wàá padà bí? Not to UK this time around. To any part of the world.
Yes, Mommy.
Kó ṣáà ti jẹ́ America. Ó parí.
Thank you, Mommy.
You're welcome.
Ẹ ètòrí ẹ̀ náà ni mo ṣe rán wá sọ́dọ̀ ẹ̀. Àwọn tó kù wà níbí. Àlàáfíà, àlàáfíà. Kọ́lọ́run ṣáà máa ṣọ́ wa ni. Ẹ ọmọ mi ṣẹ̀ dé ni. O ò lè mọ eléyìí, o ò mọ̀, o ò mọ̀. Ẹ ò mọ̀. Ok. Ẹ màá máa expect ẹ, kò sí problem.
Àwọn méjèèjì wà living room.
Má wàá pẹ́ o.
Ó wà lọ́dọ̀ bàbá ẹ̀ ń bẹ̀. Àwọn ọmọ pé tó bá ti dé báyìí.
Sir.
Ó mọ nǹkan kan. Ṣé o mọ̀ pé mo miss ẹ?
Ẹ̀yin tẹ̀kẹ̀ ẹ̀ tí ẹ̀ take time láti check on me at all, ẹ̀ tí ẹ̀ wá wò mí rárá.
Má bínú, má bínú. Ìwọ náà mọ irú iṣẹ́ tí mo ń ṣe.
Okay,
Má bínú, ṣe ti gbọ́.
Ó wà living room pẹ̀lú
I missed you. I missed you so much.
I missed you as well.
Ah, bó ṣe máa ń gbọ́kọ́ mi lọ́ọ̀mì nìyẹn tó bá ti wà láwùjọ.
Eh?
Yeah.
Mommy.
Ó ti dẹ́gbẹ̀ẹ́. Yes, my dad. Àǹtí ẹ fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀. Anita.
Wow.
Oh, Anita.
Hold on fún un.
Hello, sis. Ma, good afternoon, ma. Yes, ma. Thank you very much, ma. Ah, ọ̀rọ̀ wa dẹ̀ máa pọ̀ gan-an o. Okay. Mommy, come. Hello, sister mi. All right. Eh.
Kò rántí bá sọ ti bí yẹn o.
Okay, mommy.
Good. Torí pé ẹ̀yin ti rọ́mọ yín sí àbí? Ní àṣeyọjú ọ̀rọ̀ tá à yanjú lọ́wọ́ nínú bedroom.
A ti fọ̀rọ̀ wa tì síbì kan. Tó bá fẹ́ kí n wọ́ra fún ẹni kó sọ.
Ní aago mélòó ó ti ṣí yẹn ni mo sọ ní àbí ara wíwá ni mo sọ.
Àwọn tó máa bá ẹ wọ́ra ti dé. Hey, sit your butt. Tó bá ṣe anyhow, máa fìbọn fọ́ orí yín. Ẹ bẹ́ẹ̀.
Ẹ bá fìbọn forí wa. A cooperate.
Wá, ṣó fẹ́ kú?
Ah, mi ò fẹ́ kú.
O like kú rárá.
Mi ò like ẹ, ọ̀tá mi.
Nǹkan tó máa ṣe fún mi sìn ni pé fáìlì tó wà lọ́wọ́ ẹ̀, Wàá wọlé, wàá lọ gbé wa.
Fáìlì? Èmi ò mọ fáìlì èwo náà.
Ẹ wo bàbá ọkọ mi, ẹ̀yin ẹ sọ fáìlì tó ń jẹ́, èmi á lọ gbé fún yín.
Ẹnu ẹ dákẹ́, jẹ́ kí n sọ̀rọ̀ ẹ̀ náà. Sórí ìwọ dà bó fẹ́ yọ olórí burúkú èèyàn. Màá wá bá yí ẹ jẹ́. Ṣó fẹ́ kí n fìbọn fọ́ orí ìyàwó ẹ̀ kí tó fọ́ orí ẹ̀ ni? Ok, tó bá ti fẹ́ bẹ́ẹ̀, fáìlì deal tó ṣe lálẹ́ àná, òun là ń béèrè lọ́wọ́ ẹ̀.
Wọ́n ní ta nà, wọ́n ní àná.
Ó ti yé mi, ó ti yé mi. Ẹ wò, èmi ò bá sọ pé kẹ́ béèrè fáìlì mi. Ṣe rí èyí tẹ́ ẹ̀ ń sọ yẹn, àwọn tájọ ṣe, tájọ wà ní orí fáìlì yẹn, tí n bá sọ pé ẹ̀yin lẹ wá gbà lọ́wọ́ mi, wọn ò ní gbà mí gbọ́.
Ah, Dání, jẹ́ gbé fún wọn o. A sọ fún wọn wípé àwọn tó nínú wa gbà o. Jẹ́jẹ́ gbé fún wọn o.
Tá bá máa wò ó, ọmọ dáadáa ni ẹ o, a ò ṣọmọ dáadáa. Ṣé wàá rí nǹkan tí ìyàwó ẹ̀ ń sọ yìí? Advice ló ń advice ẹ o, and she's doing very good. Ṣé wàá rí, wàá follow advice ẹ̀ ń sìn. Fáìlì yẹn tí mi ò bá rí, màá pa gbogbo eṣinṣin inú ilé tó wà níbí, including you. Okay. Oh, yeah, come on.
Rọra máa lọ jẹ́jẹ́ ni o, má sáré o, má sáré.
Ọmọ dáadáa ni o. Ah, you're so nice. Mo dẹ̀ like ìwà tó wù. Ṣáà máa ṣe bó ṣe ń ṣe lọ. Okay, exactly.
Oya. Mo ní má sáré.
If you mess with me, mo máa fi
O ti ń sáré. O ti ń sáré àbí?
Ìyá kúnlẹ̀ síbẹ̀ yẹn.
Confirm.
Confirm.
Òun ni. Ó wà ní.
Yeah, thank ah. Ẹ ṣe dáadáa, bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí ni kẹ́ ṣe máa ṣe lọ. Ẹ bọ̀ àmọ́.
I can feel your pains.
Kí lẹ̀ṣẹ̀ mi? Èmi dẹ́kun àwọn parents mi, a kì í ríra. Àbí ẹ̀kọ̀ọ̀kan táwọn parents mi bọ́ wá sí abroad nìkan la máa ríra. Ó ṣe wá jẹ́ sí tí mo wá wá sílé. Wọ́n dẹ̀bi àwọn parents mi légbodò.
See, o ní láti calm down. Ṣọ́ra àwọn èèyàn tí wọ́n ń ṣe bí wọn kì í ronú bẹ́ẹ̀ yẹn. Bí wọ́n ṣe máa ń ronú tí wọ́n ọ̀tọ̀ nítorí world táwọn wà ó yàtọ̀ sí world táwa wà. Because èmi fúnra mi mọ̀ pé chief kì í ṣe oníwàhálà láti ìgbà tí mo ti wà pẹ̀lú wọn. Mo ti wà pẹ̀lú chief nísìnyí ó ti pẹ́ díẹ̀. Ṣé ìdájọ́ àwọn tó ń ṣe bí wọn máa wà yẹn tí wọ́n bá realize pé wà alive, wọ́n ṣe máa pa ẹ́ lọ́mọ máa wà o, like wọ́n máa lépa ẹ̀mí ẹ̀ gan.
That's the reason I want you to help me.
Help àkọ́kọ́ tí mo lè kọ́kọ́ ṣe náà ni pé kó kọ́kọ́ wà níbí náà for now, at least kò ṣe farapamọ́.
Àwọn tó dé mi àwọn parents mi légbodò, mo fẹ́ kó lọ scot free. Just help me, do something, do something. Don't leave me like this. Please.
The first thing I think we should do now is you have to leave the country.
No.
You have to do that láti lè fi orí ara ẹ pamọ́. Ṣọ́ra àwọn tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀, àtàrí àjànàkú ni wọn kì í ṣẹ̀rù ọmọ ìkéré. Ó gbọgbọ́n gan, wọn ṣe gbéná wò lójú anyhow.
Àtàrí àjànàkú àbí no àtàrí àjànàkú. Even tí bá fẹ́ kúrò ní country tí mo fẹ́ padà sí abroad, wọ́n sì máa máa lépa mi náà. Wọ́n sì máa máa lépa mi. Just like you said, pé alágbára làwọn people yìí. Ibo lójú wọn ò tó, ibo lé wọn lè ní wọn lè trace mi lọ. Just help me do something. Do something, please.
Biri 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 láyé yìí. Biri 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 ó láyé yìí.
Ayé anamọ́náyé, ayé ayé, ayé anágbánágbá parapèrè. Ayé ní ń jẹ́ bẹ́ẹ̀. Mo ṣetán láti ràn lọ́wọ́ nítorí Bọ̀sùn tó mú wá yìí. Kí ló fẹ́ jẹ́ kí n ti fún ọ gan rí?
Ẹ ṣé gan. Bàbá, torí kí ẹ lè bá mi ró lágbára lèmi ṣe mú wá. Mi ò lè sọ pé bóyá nǹkan báyìí pàtó gangan ni mo fẹ́ kẹ́ ẹ ṣe fún. Ṣùgbọ́n mi ò lè parọ́ fún yín, mo fẹ́ kó bó ṣe jóbìnrin, mo fẹ́ kẹ́ ẹ bá mi sọ di ọkùnrin.
Torí ẹ̀ náà ni mo ṣe ní kó tẹ̀lé mi wá, kó wá fojú ara ẹ̀ rí. Ẹ jọ̀ọ́, bí àwọn tí wọ́n pa àwọn parent ẹ̀, bí agbára wọn ò ṣe ní ká. Torí wọn tí mọ̀ pé òun nìkan ló kù báyìí o. Ṣé mo kí tó bá mọ̀, of course, wọ́n máa máa lépa ẹ̀mí ẹ̀ ni.
Mẹ́jà wá ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́. Ẹ jẹ́ kó ohun tó lọ́rọ̀ gangan fúnra ara ẹ̀ kó fẹnu ara ẹ̀ sọ̀rọ̀.
Ẹ ṣé gan ni, bàbá. Gbogbo nǹkan tí Bọ̀sún sọ, òótọ́ ni gbogbo ẹ̀. Èmi náà mọ̀ pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí pọ̀, wọn alágbára ló wà ń tiẹ̀. Ṣùgbọ́n ìgbà tí Bọ̀sún dẹ̀ ti ṣàlàyé fún mi, torí náà ni mo ṣe tẹ̀lé ìmọ̀ràn ẹ̀. Bàbá, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ ṣáà, ẹ kàn help me. Ẹ kàn help me. I don't even know what to do. Please, ẹ jọ̀ọ́.
Ó, fọkàn rẹ balẹ̀. Mo ṣetán àti ràn lọ́wọ́. Èmi kì í fẹ́ kéèyàn kó rẹ̀yàn jẹ. Mi kì í sì fẹ́ kéèyàn ṣe máa dàrú fún yàn. Tó fi jẹ́ pé àwọn tó ṣekú pa bàbá rẹ̀, apá wọn ò fi ní ká ọ láti pa wọ́n náà.
Ẹ ṣé gan ọ̀rọ̀.
Tí wọ́n gangan náà fúnra rẹ̀, tó bá ṣetán àti gbẹ̀san àwọn tó pa bàbá rẹ̀, mo ṣetán láti tì ọ́ lẹ́yìn bí gbẹ́gẹ́ tí fọwọ́ tilé, bí gàlámù tí fọwọ́ tẹ̀ bá ògiri, mo ṣetán láti ràn lọ́wọ́.
Ẹ ṣetán láti ràn lọ́wọ́ tó bá yẹ kó fẹ́ gbẹ̀san.
Bẹ́ẹ̀ni.
Ṣé bàbá, ẹ ṣé gan.
Kí n sì sọ ọ́ dọkùnrin.
Tó bá ṣetán àti gbẹ̀san, ẹ ṣetán láti ràn lọ́wọ́.
Ah, bẹ́ẹ̀ni.
Ah, bàbá, ẹ jọ̀ọ́, ìyẹn gangan ni mo mú. Bẹ́ẹ̀ni, ẹ rò lágbára kó lè ráyè gbẹ̀san. Yes.
Adéòtí, Yorùbá ní ikú tó bá ń pa ojúgbà ẹni, òwe ńlá ló pa fún ni. Àti pé pàápàá ikú Mákànjú, mo mọ̀ pé ó lọ́wọ́ nínú, kò kí ń ṣe lásán. So àìjẹ́ lásán ẹ̀yẹn, òun ló ṣe wù mí kẹ́yìn ọlọ́pàá tètè kẹsẹ̀ bọ́, kẹ́ ṣe investigation yín, ká dẹ̀ lè mọ ojú àwọn tó ṣiṣẹ́ aburú yìí.
Chief, a ti bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀ o. In fact, a ti ń ṣiṣẹ́ takuntakun gidi gan lórí ẹ̀ because DPO ní interest nínú case yìí. As a matter of fact, IG fúnra ara wọn ló pè wọ́n. So àwa gan wa relaxed about this matter. Gbogbo àwọn boys wa láti fi sí gbòòrò. Wọ́n wà ní major areas tó ń ṣe investigation here and there, tó dẹ̀ ń spy. Láti fish out ẹni tó pa engineer. Àwọn detective náà a ti fi wọ́n sí àwọn ibi tó yẹ kán wà. Mo fi assure yín wípé as soon as possible, a máa mọ àwọn tó ṣiṣẹ́ yìí, àwọn tó pa engineer. Ẹ má worry, chief.
Ok, inú mi dùn fún tí mo gbọ́ lẹ́nu ẹ̀ yìí. Ó dẹ̀ jẹ́ kí ọkàn mi ṣì balẹ̀ torí pé mo nígbàgbọ́ nínú ẹ̀ dáadáa. But má gbàgbé wípé àwọn tó ṣiṣẹ́ bí wọn ò dáwọ́ dúró. N tó mú wọn tí wọ́n fi target Mákànjú, àwa tó kù tá a jẹ́ ọ̀rẹ́ ẹ̀ náà, àwa náà ò safe. Kí la máa ṣe fún security tiwa?
Ẹ má worry, chief o. Ṣe rí safety àti protection tọ̀dọ̀ tí àwa tiẹ̀ ti yanjú yẹn. A máa assign àwọn officers tó máa tẹ̀lé yín lọlé. Bẹ́ẹ̀ bá ṣe ń lọlé nísìnyí, wọ́n máa tẹ̀lé yín lọlé. Then àwọn ọ̀rẹ́ yín náà, àwọn officers tá máa assign fáwọn náà ti wà on standby just to ensure pé you are okay, you and your family, ẹ wà alright. So ẹ má worry nípa yẹn.
Inú mi á dùn gbà yẹn, but ẹ má jẹ́ kó jẹ́ àwọn tó máa máa tẹ̀lé mi káàkiri kọ́kàn máa máa wà lára níbi tí mo bá wà ní. Mi ò fẹ́ kárí mi, à ń gbé security rìn. I don't want it. Ó ti yẹn sìn. I don't want that. Báwo ni mo sì fẹ́ rí DPO? How far?
Ah, chief, wọ́n wà around. In fact, kò pẹ́ tán délẹ̀ yín gan wọlé.
Ó ti dé?
Bẹ́ẹ̀ni sir.
Oh, good. Ẹ jẹ́ kí n lọ rí. So tí n bá ti ń kúrò lọ́dọ̀ DPO, èmi àti à sọ̀rọ̀. Ibi àgbo.
Chief, chief.
Adéòtí.
Chief, chief. Mo jẹ́rìí yín, sir.
Adéòtí.
All right, sir. Chief, chief.
Bàbá. Ah! Bàbá. Mi ò mọ̀ pé ti dé.
Mo ti wà ní àyín.
Ẹ káàbọ̀, bàbá. Ẹ jọ̀ọ́, Kọ́lá àtẹ̀jọ́ ló ń kọ́.
Ó bọ̀. Ti wà lágbèdè mi.
Bàbá gbàgbàlagbà, bàbá gbàgbàlagbà, ó dàbí kí lókè kùtà, ó dàbí kí lókè kùbẹ́jú, adé bọ̀ọ̀lù mi lájọ̀nà, bàbá máa ṣàwọ̀ ṣàwọ̀, ó máa lọ rẹ̀ wọ̀ sílé ikú, àbàwọ́n gbẹ́dẹ̀, ó sì kù sí Àṣírí méjì òkú pẹ̀lú kòtò, ariwo kè lókè, ariwo kè lókè, ariwo kè lókè o.
Báwo dẹ̀ ni? Bàbá kò sọ̀rọ̀ ní kàn ránjú ni.
Kò lè sọ̀rọ̀. Bí ó ti máa ranjú wọn náà ní ti ranjú.
Ó yẹ.
Àmọ́ gbogbo nǹkan tá à ń sọ bí ní ń gbọ́ pátápátá. Ó sì ṣe wà yìí, ó ti dòbí rẹ̀, ó ti dàpáta kú.
Ẹ ṣé gan bàbá. Nǹkan tá a fẹ́ gangan nìyẹn. Ẹ ṣé gan sir.
Ẹ kú jókòó rẹ̀. Ṣé kí n sáàbẹ̀ sí?
Sáàbẹ̀. Ó já ojú ẹ̀ yẹn, ó já ojú ẹ̀ yẹn, ó máa ní sí lójú. Ẹ ó ti get. Já ojú ẹ̀ yẹn. It's okay, it's okay, ó ti lọ. Ah, tí bàbá ẹ̀ bá mú ṣúgà ju ọmọ tiẹ̀.
Ẹ̀yin náà lè máa like ẹ̀ bẹ́ẹ̀. Daddy, ẹ mú drink yín. Daddy, ibo ló bá investigation chief ọ̀rẹ́ yín tó pa yẹn dé? Àbí báwọn people yẹn ṣe máa lọ gbé nìyẹn?
Oh, you mean ọ̀rẹ́ wa tí wọ́n assassinate?
Yes, sir.
Ìwádìí ṣì ń lọ lórí ẹ̀. In fact, nǹkan tó tiẹ̀ ń bá fún èmi jù sí ni ẹnu òṣì tí àwọn aráàlú fẹ́ máa fi kún èmi àti àwọn ọ̀rẹ́ mi tó kù. Wọ́n fẹ́ lè sọ́kàn wá lójú pé a mọ̀ nípa ikú tó pa ọ̀rẹ́ wa, which is táwa ò mọ nǹkan kan pa ẹ̀.
Àwọn èèyàn yẹn gan fún ni.
Àbí?
And
So ìyẹn gangan tiẹ̀ ló fún wa ní more courage láti lè tètè mójútó issue yẹn so that ká lè mọ èèyàn tó ṣiṣẹ́ burúkú yẹn, kí ẹnu òṣì yẹn kó lè kúrò lára tiwa.
Ìdí nìyẹn tẹ́ fi gbọ́dọ̀ wá ẹni tó ṣiṣẹ́ ibi yẹn. So tẹ́ bá ti rí tó ti fojú aṣebi wọn, then gbogbo impression tó níyẹn ó máa dópin.
Of course, yes, of course, ó máa dópin. Ó mọ̀ pé ẹnu ayé lẹ́bọ̀. Kó tó di pé mo délé gan, police station ni mo ti ń bọ̀, mo lọ bá wọn ṣe meeting.
Kí ló wá sọ, Daddy?
Wọ́n sọ pé àwọn máa get the root of the matter. Kò kàn easy náà ni. Ó mọ̀ pé láti lè ṣe ìwádìí tó múnádóko kéèyàn tó lè mọ èèyàn tó ṣiṣẹ́ burúkú á ti dàpọ̀ méèyàn gidi kò rọrùn. But èmi mọ̀ pé tí Nigerian police bá fẹ́ ṣiṣẹ́ ọwọ́ wọn, wọ́n á ṣe dáadáa. So mo dẹ̀ ń assure ẹ pé a máa mọ èèyàn tó ṣiṣẹ́ ibi yẹn láìpẹ́.
Ẹ wo Daddy, níbi tọ́rọ̀ gbé dúró yìí, ẹ wo, ẹ má ní láti wà careful ni o. Ah, kó tó lè pa irú ọ̀rẹ́ yín yẹn pẹ̀lú gbogbo, ó yẹ kẹ́ mọ̀ nǹkan tí mò ń sọ náà. Ẹ ní láti wà extraordinary careful, and ẹ dẹ̀ mọ̀ pé rúùlù tá wà ń sìn kò sí security, Ọlọ́run ló ń ṣọ́ wa.
Òótọ́ ló sọ, kò sí security, ààbò Ọlọ́run ni gbogbo wa ń jẹ. But èmi mọ̀ pé ààbò Ọlọ́run ò ní kúrò lórí mi, kò dẹ̀ ní kúrò lórí ẹbí mi lágbára Ọlọ́run ọba.
Àmín.
Ìwọ náà mo sọ fún ẹ, mo ní kó lọ bá mummy ẹ lọ́hùn. O insist o ló fẹ́ lọ. Ṣé mi ló fẹ́ máa mójútó àbí mi mo mójútó ẹ báyìí?
Àjọ mójútó ra wa.
Àjọ mójútó ra wa. Mo dẹ̀ mọ̀ bóyá torí boyfriend ẹ tó wà níbí báyìí yẹn àbí ẹ tó wà lára ẹ.
Ẹ kí n mọ̀ nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ ní.
All right, yeah.
All right, Dad.
God bless you.
Okay.
Yeah. Gbogbo eléyìí tí o gbé síbí báyìí, eyín máa máa kan èmi. Mi ò like gbogbo àwọn, ó ti gbẹ jù. Bóyá kó bá dín lọ́lọ́fọ̀ ọ̀rọ̀.
Boogie Boogie West.
Ta ni ẹ́? Ta ló ń béèrè? Ibo ló gbà wọlé? Ádámù!
Ó pè látẹ̀ní dọ̀là, kò lè gbọ́ ẹ.
Àǹtí, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Òkùnkùn ṣú.
Kí ló fà kirikiri kọ́ tẹ́lẹ̀ yìí yé mi, mi understand kiri.
Àdàmú, kí ló ń ṣe ẹ́ náà tó kàn ń pè kíkan kíkan? Àdàmú, má dààmú mi, Ọlọ́run ò ní dààmú ẹ jèrè. Ẹ́ mo sọ fún ẹ, mo ní mò ń drive lọ́wọ́. Ẹ kí ló wà urgent tó fẹ́ sọ? Ẹ ọmọ mi, wọ́n shoot ẹ̀ mọ́núlé. How come? Ẹ ṣé ìwọ ò sí lẹ́nu géètì ni? O ò mọ bó ṣe wọlé, wèrè wo ló ń try láti sọ yìí? Oh, wọ́n drop paper sí ara ẹ̀ o, ẹni yẹn kọ Bukky West. Wow, oh, okay, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀, right away, right away, mò ń bọ̀. Hey, ẹ gbà mí, ẹ gbà mí.
Ẹ fẹ́ mi lágbo sí i, bóyá yóò ti gba kọ́ọ̀pù lọ́wọ́ mi, àgbẹ̀ mi gbádùn èrè Ọlọ́run.
Kẹ̀dẹ̀ fẹ́mi náà ní jẹ̀dí jẹ̀dí olómi o.
Ẹ̀ẹ́dẹ̀ẹ́dẹ́ mi náà ní jẹ̀dí tí ẹ mọ ibi tó ti wá.
Àní àjọ wa lọ́tọ̀.
Kọlà sóhùn.
Ilé alágbo la ti pàdé, má máa lo wa fẹ́ èmi àti ẹ mọ́.
Àwọn kan wọ́n ṣá ya wèrè lẹ́dà láyé ṣá.
Fìyẹn lẹ̀, ẹ máa tó nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìgboro lẹ́nu ọ̀sán.
Àmọ́ gbọ́.
Ah, ọmọ òtẹ́ ti ṣòro lọ báyìí. Mi ní tún ẹ tó bá ní èèyàn lóòótẹ́, tètè kó ẹ nìyẹn kó lóòótẹ́ ń sìn, má lọ sóòtẹ́ mọ́. Ok, mi ní tún ẹ, òtẹ́ kan wà ládùúgbò mi tí mi ní dárúkọ. Pàdé mi kan ló lọ sùn sóòtẹ́ yẹn, ó ti yẹ. Ó ní pé ní abẹ́ bẹ́ẹ̀dì lóòtẹ́ wọ́n bá igbá live, igbá ńlá ni o, wọ́n bá lóòtẹ́ mọ́. Ah, ìyẹn ò tẹ̀ tí wá ṣọ́ọ̀kì mi dáadáa. Ó ní òtẹ́ kan náà tí ó tún jìnnà sí ibi tìyẹn, ẹlòmíín náà tún lọ sùn síbẹ̀, ó láwọn bá epo lábẹ́ bẹ́ẹ̀ mo ní ah, òtẹ́ ti ṣòro lọ sí.
Irọ́ ni o. Ṣé pé wọ́n ń ṣe pò bọ̀ yẹn tiẹ̀ tún kọ́? Ṣé wọ́n gbá àbí o bá igbá ń bẹ̀?
Ah, wà ṣé tí tó ń dùn ẹ̀ ló kọ sí mi ni? Mo ní pé wọ́n bá èmi kọ́, mo lọ síbẹ̀, èèyàn mi ló lọ síbẹ̀.
Wàá máa lànà, wàá máa la ìwọ gan, inú tiẹ̀ náà lọ, àwọn ẹ̀ ń lọ nà bọ̀ ìyẹn tiẹ̀ tún kọ́ o. Ṣé mo pé kékeré nílé tó sọ yẹn?
Ẹ o nílá.
Wo ṣe la tún gbọ́ wípé àwọn alágbo ìsìn, wípé àwọn tó ń ta gbóhùn sí, pé wọ́n máa ń gba ìbọn dání fún àwọn olè.
Alágbo.
Mo sọ fún ẹ.
Ẹ jọ̀wọ́ dáàdọ̀, ìlú bólẹ̀ ti wá ná? Torí gbogbo ọ̀rọ̀ ló kan lẹ́nu yín, àmọ́ ń gbẹ́.
Wo ọ̀dọ̀ alágbo ta wá yẹn, kan máa manage wọn ni, àmọ́ bóyá àwọn gan fúnra wọn gan, bóyá wọ́n ṣe agbódò.
Ẹlòmíì Wọ́n pa nìyẹn, ẹlòmíì wọn kàn déédéé bókù ẹlẹgbẹ̀ẹ́ títì.
Ẹ jọ̀ọ́,
Ọmọ pé ẹ̀kan ló pa síbẹ̀, wọn ní mọ̀ pẹ́nu ló pa wèrè.
Ṣé ó pé síbẹ̀ ṣá?
Ẹ wo, ẹ wo, ẹ jẹ́ kémi sọ fún yín, níbi tí àwa bá lé ayé dé, níbi tá a bá iṣẹ́ ìdè ṣàn láàrin ajé ní múni pẹ̀kọ́, kò sí nǹkan táwa yìí fẹ́ ṣe tá a ṣe máa pẹ́ kọ́nà kiri, a máa jáde tán ni. Ah, ṣé mi wá wà lára àwọn tí mo wá fẹ́ máa ṣe kí ni màá máa ṣe nítorí kí irọ́ o.
Ṣé pé bẹ́ẹ̀ náà ṣe wà yìí, ẹ máa ń wọlé, ẹ máa ń jáde bẹ́ẹ̀ ṣe wà yìí náà?
Ó lè fa.
Ẹ náà máa ń bá wọn kó nǹkan dání bẹ́ẹ̀ ṣe wà.
A máa ń bá wọn gbé nǹkan dání, àbáwá gangan là ń lo nǹkan.
Irọ́ ni.
Ẹ má bínú, ẹ má bínú. Nǹkan tẹ̀ ń tọ́ jẹ́ kí ó yé mi ní ìsìn ni pé bírú àwọn tó máa ń dá lu scatter anywhere, drop èèyàn anyhow, bí àwọn Bukky West yẹn, ẹ máa fẹ́ fi style mọ̀ rí o.
Ẹ̀yọ́ ọmọdé yìí, ẹ̀dẹ̀ fẹ́ máa tẹ̀mí nínú kùn gbọ́rọ̀. Bukky West àbí kí lẹ pè? Onítèmi nìyẹn. Àjọ lẹ̀pọ̀ ní 5 and 6 tèmi nìyẹn.
Irọ́ ni o.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, àjọ ń wọlé, àjọ ń jáde ni, àjọ ń ṣe gbogbo dédé náà ni, àjọ ń lọ, àjọ ń bọ̀ ni.
Ṣé pé Bukky West tí wọ́n ń sọ yìí, onítèmi yín ni, adùn nínú tí ni pẹ̀lú?
Adùn kọ́. Ẹ wo, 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 yóò mọ nǹkan kan, ọmọdé lẹ́yìn ẹ mọ nǹkan kan, ẹ má worry tí yẹn má ṣayé yín lọ.
Àwọn kan wà tẹ́ pé mi ní tọ́yìn, àwọn olóyè kó máa rúlu wa lórílẹ̀‐èdè yìí.
Ọlọ́run.
Irú yín.
Ọlọ́run.
Tẹ́ bá gbé gbàbò, Ọlọ́run bá ń gẹ máa wọlé.
Torí èmi kan máa dìbò fún yín bẹ́ẹ̀ ṣe wà.
Ẹ ti mọ tọrọ sọ jù láyé yìí.
Olórí burúkú ni gbogbo yín, ẹ ní dìbò fún àtàjọ lóòótọ́ lù báyìí.
Ẹ̀yin ẹ̀kọ̀ọ̀kan gbé gbaná.
Àwọn tó máa ba ti yín jẹ́, àwọn tó máa ṣe kíní fún yín náà lẹ́wọ̀n máa dìbò.
Alẹ́ yẹn gbé gbàbò náà.
Tọ́ni, tọ́ni.
Ẹ̀yẹ́ ká ti gbé gbàbò wá wò ní dìbò fún yín.
Àmọ́ bọ́ àgbo tí ẹ fún mi yìí, bí a kì í ní ó so mi ni o, ó so mi gan, ó pọ̀.
Ó ṣe omi rẹ̀ mú tán, ayé yín máa yẹ̀ ní.
Bá a ti fi igbá àgbo sílẹ̀, ẹ gbé igbá ìbò, àwa máa support yín. Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ fún wa ní àgbo.
Hello, Inspector. Inspector, ẹ mọ junction tá a máa wà láti máa ń ṣe fàájì yẹn, attention yín wà ní dead in bed, very very urgent.
Very, very urgent. Yes, sir. Ẹ máa wà ní kọ́nà yẹn, máa ẹ.
Àwọn ọmọ tó bá wà lọ́dọ̀ yẹn bọ̀.
Ẹ má pẹ́.
Wọ́n fi àlè wọ́n ti yára ibi méjì lọ́wọ́ yẹ kó lè mọ́ ẹ bó ṣe wà. Ọ.
Fẹ́lísì ẹnu sùn kọ́sẹ̀kọ̀ fẹ́lísì ọmọ mi dà fẹ́lísì fẹ́lísì fẹ́lísì.
Ẹ wá bàbá lágbo sí o.
Adéòtí, Adé, oh good, ó wà lọ́fíìsì àbí? Ẹ jọ, kí ni rádaràda tẹ̀yìn ọlọ́pàá ṣe? Mi ò understand o. Kò yé yín rárá rárá tọ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Now, Mákànjú ló kọ́kọ́ kú. A wà lẹ́nu case ẹ̀, a máa rí àwọn tó pa, ẹ máa rí àwọn tó pa ní orin tẹ́ ń kọ fún mi. Tọmọ mi Tòkunbọ̀ tún ti ṣẹlẹ̀ ńsìn. Same tag tó fi síbẹ̀, Bukky West, Bukky West yẹn náà, òun náà ló wà lára body ọmọ mi. Now, Àdàmú tẹ́ fi síbẹ̀, ìdààmú ti bá dààmú, Àdàmú ò mọ nǹkan tó ṣe rárá àti rárá.
Chief, ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ calm down, okay? Gbogbo nǹkan tẹ́ ń sọ yìí, ó strange sí mi.
Ó máa strange sí ẹ.
Mo ti nǹkan tí mo kàn fẹ́ mọ̀ ni pé kí làdàmú ṣe nígbà táwọn
Ìdààmú ti bá dààmú dé, ó ti dààmú ti bá dààmú. Àdàmú kàn débẹ̀, mò ń bí kí ló ṣẹlẹ̀, wọ́n ní kẹ́ńtẹ́ sẹ́ńtẹ́ kàdàdà kẹ́ńtẹ́ kẹ́ńtẹ́ sẹ́ńtẹ́ nìkan ló sọ. Mi mọ Haúsá wèrè tó sọ, kò yé mi, mi gẹ̀tẹ̀, mi gẹ̀tẹ̀ ráì.
Ẹ má worry, a máa find solution.
Ẹ má find solution, ẹ má find solution. Ìwọ má bọ̀ sí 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 sí, má bọ̀ lọ́dọ̀.
Chief, chief, ẹ ní sùúrù, chief, chief.
Ah, ó ga jù bọ́dá onítèmi, ewé lẹ́sẹ̀. Ẹ má bínú pé mo pẹ́ kí n tó dé ẹ ẹ ẹ ah, èmi lágbára bá. Ẹ má bínú bàbá mi, mo sáré dáhùn boys mi kan lóhùn bẹ́ẹ̀ ni, òun ló jẹ́ kí n pẹ́. Ẹ báwo ni kì í ṣe bá yín ṣe? Ṣé jẹ̀dí lẹ fẹ́ ni, àbálẹ̀ àbí àfàtọ̀ àbí?
Ẹ má ṣèyọnu, madam. I am Inspector Adeoti and you are under arrest.
Arrest kẹ̀? Arrest fún kí ni? Ṣé fún pé mo ń tajà mi bíbà àbí mo gbégbá mi sọ̀kalẹ̀ sí bíbà?
Tẹ bá dé station wa, ẹ máa bá ọ̀gá wa sọ.
Kí ló dé? Kí la gbé, kí lẹ jù? Arákùnrin, kí ló dé? Ìgbà tí mo tiẹ̀ kọ́kọ́ dé bí tí mo rí bí ọmọlúàbí náà, ẹ̀dẹ̀ sáré ṣe ìjọ òun mọ́ mi lọ́wọ́. Tí bá dé station yìí bíi ti báwo? Kí ni mo ṣe? Kí ni mo rà ń gbá yín? Kí ni mo fẹ́ wá lọ station? Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ṣe ni bí mo ṣe wà yìí, ọmọ jẹ́jẹ́ ni mi, mi ò fa wàhálà o. Àtijọ́ àti wọn mo bá kiri, mi ò wáyàn, mi ò tọ́yàn, mi ò ṣe ẹjọ́, torí Ọlọ́run, mi ò ní rógun station, mi ò lọ station.
Madam, ẹ má prove stubborn, okay? Bí mo ṣe bá yín sọ yẹn, kẹ́lẹ́ tẹ̀lé mi lọ station jẹ́jẹ́ kí wàhálà máa ṣẹlẹ̀.
Ẹ wo, ẹ wo, bàbá mi, ẹ ní sùúrù. Ah, ẹ dẹ̀ ti yá ń sáré lè sọ, ẹ mú òun wálẹ̀. Ẹ wo, ṣẹ́ rí bí mo ṣe wà yìí, bí mo ṣe sọ fún yín lẹ́ẹ̀kan, ọmọ jẹ́jẹ́ ni mí. Èmi bí mo ṣe wà yìí, mo tún mọ àwọn èèyàn tó ń sàsí mi, mi ì bá wọn jà, mi ì bá wọn fẹ́ nìtì. Neighbor wa nísàlẹ̀, mo mọ̀ dáadáa, kò ń ṣe pé mo fetí mi gbọ́ àbí wọ́n sọ fún mi. Mo ń gbọ́ lóru ọjọ́ tó ń perí mi ni. Mi ò dẹ̀ torí ẹ̀, mi ò dẹ̀ bá jà, mo kàn fa lọ́lọ́run lọ́wọ́ ni. Mi ò mú lọ station, mi ò arrest, mi ò ṣe nǹkan kan. Abẹ́lẹ̀ ìtàsẹ́ mi tí mi ò wá ṣe nǹkan kan. Èmi tí wọ́n sàsí tí mi ò ṣe nǹkan kan fẹ́ náà, kí ló dé tẹ fẹ́ mímí lọ station?
Very good. Ṣe rí àsọjáàmù yẹn kankan ló níbi tó máa dé ṣó ti yẹ? Ó yá, ẹ ṣe.
Ẹ wo, ẹ ní sùúrù. Ṣe rí, tẹ bá ń wá àwọn tẹ fẹ́ kó, mo mọ àwọn èèyàn tẹ lè kó. Ó láwọn boys kan ládùúgbò wa, Adémọ́lá àti Samson ni wọ́n, lóbùkún làwọn méjèèjì, wọ́n mú gbójú ọ̀kẹ́rẹ́ lọ. Lẹ́yìn pé wọ́n máa ń mu igbó bí olórí burúkú, wọ́n tún máa ń tọ́jú ìbọn fáwọn olè. Mo dẹ̀ mọ̀ wọ́n, mo mọ base wọn. Tẹ bá jẹ́ pé àwọn èèyàn tẹ fẹ́ kó lẹ̀ wá, ẹnì sọ.
Ìyẹn gan máa help. Ẹ dúró síbẹ̀ yẹn. Ṣe rí ìtẹ̀sán yẹn náà, òun náà máa help wa, but ẹ̀yin ni ẹnì ṣọ́ station. Ẹ rí pé mi fẹ́ ṣe lóní líle tẹ́lẹ̀, bó dàbẹ̀ nígbà fẹ́ máa prove stubborn. So madam.
Ẹ bá mi, ẹ ṣe sùúrù, ẹsẹ̀ jẹ́jẹ́, kò lè tó yìí.
Mi yín, mi tí yín.
Ṣé bí Yorùbá lèmi àti ẹjọ́ sọ, kò lè tó yìí. Ẹ wo nǹkan tí mò ń tà rè.
Èmi náà tí yín, madam.
Ó náà mò ń sọ pé mi ò lẹ́rù yín lọ́wọ́ ni.
Ẹ ti ń sọ̀rọ̀ jù, madam. You are beginning to talk too much. Oya, please move.
Jẹ̀dí ni mò ń tà, mi ò tẹ́rù.
Madam.
Ẹ ní sùúrù dá ẹ kó.
Ẹ move.
Ẹ ṣe máa gbọ́jà mi dá.
Kò ní ìdẹ́, má worry. Àwọn officers wa máa help yín náà. Ẹ nìṣó.
Ah, welcome, sir. Wait, wait, wait. Welcome. Small, small. Welcome, sir.
Yeah. Nice to
Ó jàre.
Hello, sir.
Yeah?
Sir, you have a call.
Oh, okay. Could that be? Oh. Hello? Báwo ni? Ní tí o pè mí, ṣé kò sí? What? Really? Bukky West? The same Bukky West? Ah, good, good. No, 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 no. Èmi ṣe ń wọlé padà nísìnyí ni, mo jáde tẹ́lẹ̀. Ohun tó máa ṣẹlẹ̀ ni pé ìwọ máa lọ sí police station. Hmm? Èmi á gòkè nísìnyí, máa change, máa bá ẹ níbẹ̀. Just arrest the situation, kò sí wàhálà. All right. O ṣé. Ǹjẹ́ yìí gbọ́ information tí mo gbọ́ yìí? Ẹ gbọ́. Ẹ kò lè yé yín, mò ń bọ̀.
Wetin I bring come? When we go the hustle since morning, you dey here dey tell me say wetin I bring come.
No be me dey look for house.
You dey look for house for you.
If you come now, they don carry house comot. Wetin you go do? Where you going?
If dem carry house, na you oga go house na.
You ask me for me.
Wetin you chop?
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, mi ì mọ kankan, mi ì mọ èèyàn kankan rí. Èmi àtàwọn oníbàárà mi la kàn jọ ń fi ọ̀rọ̀ la kàn fi ń dápàrá láàrin ara wa. A kàn fi ń dọ̀wọ́kẹ́ ni, mi ò mọ kankan, mi mẹ́ni tó ń jẹ́ Búkì yìí, mi mọ̀. Èmi náà kàn máa ń gbọ́rọ̀ yẹn ni pé wọ́n ní tó bá ti pààyàn tán, ó máa forúkọ ẹ̀ lẹ́sìbí àbí nǹkan. Ó dàgbé mi gan máa ń ṣàdúrà ní gbogbo ìgbà ní kí n má ṣalábàápàdé ẹ̀, kí n má ṣe kòǹgẹ́ ẹ̀ níbikíbi. Mi mọ̀ rí ejò.
So, o mọ Bukky West?
Mi ò mọ̀ rí o, mi ò rí rí láyé mi o, mi ò rí rí o.
But wọ́n sọ pé ẹnu ara ẹ̀ báyìí ló fi sọ ó mọ Bukky West dáadáa. As a matter of fact, wọ́n ní ìwọ àti ẹ̀ gangan ló sọ pẹ̀lú ẹnu ara ẹ̀ pé ẹ jọ lọ pa ọmọ chief.
Ah! Ọmọ chief kẹ̀? Ah! Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run tán, Ọlọ́run wà ní bàtí jẹ́. Ẹni tó wá kí yóò ní jí lọ́mọ gbé. Ẹ jọ̀ọ́, mi ò pa ọmọ chief kẹ̀. Èmi kẹ̀. Mi ò mọ kankan o, mi ò mọ, Ọlọ́run bá nínú mi o, mi ò mọ o, mo kàn fi yẹn, mo kàn fi ń jánu lásán ni o. Mo kàn fi ń jánu níwájú àwọn onítèmi ni, mi ò mọ kankan o, mi ò ṣe é, mi ò pààyàn rí o, mi ò pààyàn rí láyé mi o.
Make I torture this lady. Give me order. Make I destroy am.
Calm down, calm down. Tí àwọn miscreant tó wá sọ̀rọ̀ ń pa nǹkan, àwọn tó tún sọ pé wọ́n máa ń fìbọn rent, ẹ máa ń gbàbọ̀ lọ́wọ́ wọn and all of those things tó sọ pé ó mọ̀ ńkọ́? Bí àwọn tó tiẹ̀ ń fún Bukky West níbọn gan tiẹ̀ tó wá láwọn tó ń sọ̀rọ̀ ń pa ẹ̀ yìí.
Pàṣẹ tó bá mọ̀ mí dáadáa, mo máa ń sọ̀rọ̀ gan. Mo máa ń sọ̀rọ̀ gan ní àsọjú ọ̀rọ̀ ní mi mọ̀ kankan rí lẹ́yìn àwọn alágbo ẹgbẹ́ mi ni mi mọ̀ àwọn kankan. Àwọn alágbo àti àwọn alágúnmu nìkan ni mo mọ̀.
Àwọn tí wọ́n fúnra rẹ̀ fẹnu ẹ̀ ara ẹ̀ sọ fèmí wípé o mọ̀ wọ́n tó ń mu gbó tó ń ṣe gbogbo ẹ̀ ńkọ́?
Ẹ wo, mo kàn fẹ́ fi yẹn, mo kàn fẹ́ fi gbára mi lẹ̀ ni, mo kàn fẹ́ fọ̀rọ̀ gbára mi lẹ̀ ni. Mi mọ̀ wọ́n rí.
Sir.
Mo ń wò pé ká má waste much of our time lórí ọ̀rọ̀ arábìnrin yìí. Ọ̀yá, torí bí mi ṣe ń wo èmi ò lérò pé ẹni tá à ń sọ yẹn lélẹ̀.
Chief, iṣẹ́ mi rèé, iṣẹ́ tí mo dẹ̀ mọ̀ pa ẹ̀ dáadáa. As a matter of fact, I've been in this job for over 10 years. So irú àwọn èèyàn báyìí mo mọ̀ wọ́n. But tá a bá tọ́jú ẹ̀ dáadáa, I'm very sure kó máa jẹ́wọ́. I'm very, very, very sure.
Okay, no problem. Tí o bá padà jẹ́wọ́ ńgbà yẹn, so ìwọ pè mí lórí aago. No problem, á jẹ́.
Ah, Daddy, ẹ jọ̀ọ́, má fi mí lẹ̀, Daddy, ẹ jọ̀ọ́, Daddy, ẹ jọ̀ọ́, Daddy, mi mọ̀, èmi kọ́ mo pa yín lọ́mọ yìí.
Sure, sir.
Ó máa mú lọ sí cell C3 nísìn.
C3.
Ibi táwọn hardened criminals wà. Kán tọ́jú ẹ̀ dáadáa. I'm very sure pé táwọn yẹn bá máa fi deal pẹ̀lú ẹ̀, á jẹ́wọ́.
Yes, sir. Hey, hey. Wetin?
Nothing.
Get up! Why you dey look me like that? You see me before? You know me?
No.
Ah, move.
Hey! You move, I move you. Move. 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 They born you well, make you run. I go run you down. Move on!
Ó wàá dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá ẹ̀ wípé ó kó ẹ yọ. I'm very sure wípé by now ìwọ fúnra rẹ̀ wà á ti learn wípé èèyàn kan máa ń sọ̀rọ̀ anyhow. Gbogbo ọ̀rọ̀ tó ti sọ nísìnyí, sórí ibi tó kọ́ ẹ dé. Next time, wàá máa watch àwọn nǹkan tó máa máa jáde lẹ́nu ẹ̀ from time to time so that o ò ní land sínú wàhálà. Officer.
Yes, sir.
You take her to the counter. Kẹ ẹ wọ́n gbé lẹ̀. Kó bó ti ń ṣe ó tiẹ̀ kó máa lọ.
Èmi náà ti kẹ́kọ̀ọ́, eléyìí ti kọ́ èmi náà ní ẹ̀kọ́. Mi tiẹ̀ látẹ̀ní lọ, mi tiẹ̀ ní máa sọ̀rọ̀ mọ́. Kódà gan béèyàn wà lẹ́gbẹ̀ẹ́ mi bí òkè tí báyìí kò lè gbọ́rọ̀ ẹnu mi. Mi ò ní sọ̀rọ̀ mọ́. Tó máa sọ fún mi wípé ọ̀rọ̀ tí mò ń sọ jáde lẹ́nu ó lè gbé mi débi tó gbé mi dé. À, máa jiyàn ẹ̀. Ẹ wo, ó kọ́ dùn mí ni. Mi mọ ibi tí mo ti fẹ́ bẹ̀rẹ̀ ìgbésí ayé mi báyìí. Ẹ́, mi mọ bí táwọn àgbo mi wà. Mi mọ bí tọ́jà mi wà. Ẹ lù ẹ máa tún padà sẹ́sẹ̀ àárọ̀ báyìí. Mo dẹ̀ ń bá yín sọ ńjọ́ yẹn pé kẹ́ ẹ jẹ́ kí n gbàgbé àbí kí n tiẹ̀ tọ́jú àbí kí n gbé pamọ́ lórí ẹ̀ṣẹ̀ tí mi ò mọwọ́ tí mi ò mọ ẹsẹ̀ lẹ́ni tí mi ò mọ̀ rí. Tẹ̀lẹ̀ torí ẹ̀ fẹ́ pa mí lé lórí.
Ta ló béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ nísìn? Ta ló bi ẹ́? Can you see this is just what we are saying? Nǹkan tá à ń sọ̀rọ̀ ń pẹ́ gangan ni. Please take her away. Please just take her away.
Hey, move it. Be like say you no wan go again.
Ìwà títa ni. Àbí kí ló ń ṣe lè?
Move it.
Aláyé tí n bá move ò lè move mi. Kí ló ń ṣe?
Oga, make I return the.
My office? What's the meaning of that? Come on, take her away.
Will you move it now?
Wàá ké.
Oga.
Wàá ké. Kí ni mo wàá ké?
He dey tell me say wàá ké. He dey tell me say wàá ké.
Tó halẹ̀ tó fẹ́ fún yìí. Ó dáa.
Nonsense. Àìmọye irú wọn gbòòrò bẹ́ẹ̀. A kàn máa sọ̀rọ̀ anyhow. Hello? Inspector Adeoti. Yes. What? Bukky West. The same person. Ó tún fi tag yẹn náà síbẹ̀. Okay, I'm on my way. All right. Ah, the same person.
Wallahi, Aminu. You see that were that guy wey dey for Karanga Junction there? That boy, I go deal with him, wallahi.
Wetin you do am?
He tell am say make he find barber come give me. The boy dey play me wayo. He say make I bring 10,000.
Continue. So na that guy you dey talk. The guy wey I talk, wey I call last week say come and do something for me, wey he run. He think maybe I go kill am, I no know.
Leave am for me, wallahi. I swear, wallahi, I go deal with him.
How far?
Godwin. Why you dey smile, wallahi?
I don't know.
Na better better news I bring for you today.
Better news? Wetin be that?
Today, you go chop belle full. That girl wey dey cook, she talk say she go give us plenty food.
Which girl?
The girl wey dey cook for oga. Ah, you don come with this your sweet sweet mouth. That guy wey be say him eyes na up e dey dey always. E no dey smile at all. You come say you scope am. Scope am for wetin?
Wait, Aminu, make I tell this boy. Wallahi, you don dey craze. You look me, look me, look me, senior officer, make I come dey look like this. You dey tell me say this boy wey be say our face dey choke. Anytime we say we wan go enter choke, he go tell us our eyes go dey carry fire. The face go dey carry fire. You tell am say he carry food come give us. Wallahi tallahi, that one no go fit work for here. Even ordinary water, enter that place, e no go give us.
E no go gree.
You come dey tell me say he carry food. Wallahi tallahi, I no believe you.
Wo, me, see that your food, me I no eat.
Ta.
She talk say she dey happy today, she go give us plenty food.
Ah, happy?
Haba wannan. Haba wannan. This baby go carry us food. Wallahi, me, I go chop am well well. If you carry am come, I chop the plate, join am, wallahi. Wallahi, wait, this one wey you talk now, you dey very sure?
E be true for you, wallahi, this today, wallahi, na celebration.
Me, I know.
Because this babe wey I know, wallahi tallahi, e no go give us koi like this, wallahi.
Chicken go dey.
My mind, you know it. Me, I know it. Not me out.
No, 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 no. Ṣòrí, mo fẹ́ kó o mọ̀, bó tilẹ̀ jẹ́ pé o ti mọ̀ tẹ́lẹ̀ wípé ọkùnrin làdá. Pé ẹni tó di èkó ẹ̀ mú gan ọkùnrin ni. It's okay. Ẹ bẹ̀ jẹ́ ká ṣiṣẹ́ ọwọ́ kan sí i.
Ọ̀lẹ ni mí. Jẹ́ tó bá tèmi jẹ́.
Ọ̀lẹ ni ẹ́, ó gbà. Anyway, tí a bá tiẹ̀ go deep down, jẹ́ ká ṣiṣẹ́ rẹ̀ díẹ̀. Oh, ibi tí fẹ́ tún bẹ̀rẹ̀ mí nìyẹn. Who are you?
Mo wá bí láti wá pa ẹ́ ni.
Ah, irọ́ ló pa. Igbá ni wọ́n pa ẹnìkan kì í pa wọ́n.
Ìwà àtọ̀hún.
Okay, Mercy. Okay, Mercy. Okay, Mercy.
Òkè Mercy wèrè wo? Bẹ́ẹ̀ ni sàn.
Káyé má dá mímí légbodò. Ikú tó ń pojú gbà ẹni. Òwe ló ń pa fún ni. Táwa la mọ̀. Tó ń gbénú òkun tá a fà sínú ìmọ́lẹ̀. Mo ráyè, mo sá fáyé. Mo ráyè, mo sá fáyé. Káyé má rà mí lọ́rùn àrè má bọ̀. Káyé má mú mi.
What's the problem? For what? Who are you?
Madam, come out here.
Calm down.
Will you keep quiet?
Madam, please respect yourself.
Get out of here.
Madam, calm down.
Shut up. Ó dàbí àwọn people yẹn ẹ̀mọ́ ẹni tẹ̀ bá.
Madam, please respect yourself.
Ayé máa bàjẹ́. Motherfucker.
Òkété gbàgbé ìbò sí, òde gbára tẹ, ó káwọ́ lórí. Òkété gbàgbé ìbò sí, òde gbára tẹ, ó káwọ́ lórí.
Oh, yeah. Jẹ́ kí ọkàn balẹ̀. Sórí lákì yẹn ti ń set síbẹ̀ yẹn, ó ti ṣiṣẹ́ yẹn tiẹ̀. Iṣẹ́ yẹn dẹ̀ ti dán. Yeah. Àwọn people yẹn ti jẹ májèlé. Wọ́n dẹ̀ máa sọ jígà lé tiwọn. Of course, wọ́n ti kó sílẹ̀ already. So the only thing tó ní láti ṣe ni wọ́n penetrate bẹ́ẹ̀ straight kó lè ṣe nǹkan tó fẹ́ ṣe. Èmi náà mọ̀ pọ̀ máa kí ni ẹ̀ má yẹ kẹ́rù báyìí rárá. Lọ ṣe kinní yẹn fún straight. Alright.
Boogie West, Boogie Boogie West.
Bukky Bukky West. Kò sómi má bàjẹ́ o, kálẹ̀ mi kò sùn ọ̀kálẹ̀. Gbogbo ohun tí mo ní o, dákun kó bá mi kalẹ̀. Ìrọ̀wọ́ ìrọ̀wọ́ àlàáfíà rẹpẹtẹ. Ohun tá a fà sókè òyì dọ́bọ̀rí. Ohun tá a fà sókè òyì dọ́bọ̀rí. What goes around comes back around. Òkété gbàgbé ìbò sí, ó dìgbà látẹ̀, ó kọ́wé lórí. Òkété gbàgbé ìbò sí, ó dìgbà látẹ̀, ó káwé lórí. Tó bá ṣe yá fọ́tò rẹ̀ ló ṣe máa bá.
Yes, I can see it. Go upstairs now. Upstairs. You stay here. All right?
Same Bukky West.
Again?
Yes.
Chief.
Yes.
Báwo lẹ̀yin ṣe gbọ́ nípa ikú Colonel?
Ṣé bọ́n ṣe ń bi ni náà nìyẹn. Jẹ́jẹ́ mi ni mò ń drive tí mo gbọ́ information pé àwọn ọlọ́pàá kan tí wọ́n wà ní checking point pé wọ́n lọ pa wọ́n mọ́bẹ̀. How come? Báwo ni ẹ ṣe ṣẹlẹ̀? Eléyìí tó wá bà mí lẹ́rù jù ni pé wọ́n ní same tag. So mo wá wò pé okay, same tag. Tag tá a bá ní ara Mákànjú nígbà tí wọ́n pa Mákànjú lélẹ̀. That same tag yìí náà, that Bukky West náà ni mo bá lára ọmọ tèmi náà nígbà tí wọ́n pa. A máa ń pe ọ̀rọ̀ yìí lọ́wọ́ ẹ̀, ó fẹ́ máa láàárọ̀ lókè. Nígbà ní òkè jẹ́ pé ọ̀rẹ́ mi tó jẹ́ retired soldier, n bá pe fóònù ẹ̀, kò gba aago. Ah, kí ló lè máa ṣẹlẹ̀? Mo wá pe àwọn boys ẹ̀yìn, àwọn guy ẹ̀, so àwọn èèyàn wá gbé aago. Ó dẹ̀ ní no problem pé òun máa get back sí mi. Orí ó máa get back sí mi yẹn ni mo wà títí títí tí tó fi ń tó bí wákàtí 2, 3. Ah, kí ni nǹkan tó ń rí lè ṣẹlẹ̀? Mi ò understand. N bá kí mọ́tò mọ́lẹ̀, ní bá ń bọ̀ bíbá yìí fúnra mi. Nígbà tí màá wọ compound, òkú àwọn sójà tó ń secure ọ̀rẹ́ mi ni mo bá. Mo wọlé, same thing tí mo fi bá tag lọ́rùn máa gbókè. The next thing ni pé kí n inform ọlọ́pàá. Bí ó ti reason tí mo ṣe pè é nìyẹn.
This is serious.
Ó serious o. So pathetic.
Very, very serious.
Ó serious o. Kò yé mi mọ́. Ẹ̀yìn, kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀? Díòtì, kí ló ń ṣẹlẹ̀? Kò yé mi. Kò yé mi, ẹ̀rù ti fẹ́ máa bà mí.
Calm down.
Díòtì, ẹ má sọ calm down fún mi. Kíní yìí ẹ, ó dàbí pé ẹ mọ túmọ̀ ẹ̀ rárá o. Ẹ̀mí èèyàn la ń sọ yìí. Ẹ̀mí kan ń drop lọ́tún lósì, àdẹ̀rí nǹkan kan ṣe sí. Wo, má jẹ́ kí n tọ́ ẹ. Ẹ jẹ́ kí mi rọra sá jẹ́jẹ́, kí n du orí ara mi, kí n fi lú ilẹ̀, kí n gòkè òkun lọ. Ibẹ̀ yẹn máa wà secure.
Ah, no, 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 chief, chief, no, kò tí ì le tó gbogbo yẹn. Ẹ kí làwa wà bí fún? Ẹ don't worry, you're safe. Kí làwa wà bí báyìí fún? Ẹ kò sí wàhálà, you're protected. Nǹkan táwa kàn máa ní láti ṣe ni ká fún yín láwọn officers sí láti fún yín tẹ́lẹ̀. Ẹ má worry, ẹ need láti wà troubled. No, no. Sir.
You must be stupid. Ah, sir, Díòtì, jẹ́ n sọ Yorùbá, òpònú ni ẹ́. Orí ẹ̀ ò pé rárá. Mi ò sọ́rí láti sọ o. Ọ̀rọ̀ wèrè wo ló ń bá mi sọ yìí náà? Ẹ máa fún mi ní security sí. Jọ, eléyìí tẹ́ fún mi tẹ́lẹ̀, kí ló ṣe lára mi? Ṣé ẹni tó wà nílẹ̀ yìí, ṣé kò ní security? Kò ní enough security tó ju ti yín lọ? Ṣé wọn ò pàdánù? Ẹ, ok, ìlú òyìnbó tí mo ní mo lọ ẹ, mo ní pé kó bá mi ṣe visa. Àbí mo gbowó ticket lọ́wọ́ yàrá yà yín? Ṣé mo béèrè owó ticket lọ́wọ́ ẹ̀ tó fi máa sọ fún mi pé kí n má worry, kí n má lọ, kí n má lọ? Ah, ó dàbí pé ẹ̀yin gan ẹ lọ́wọ́ lára àwọn tí wọ́n ń ṣiṣẹ́ burúkú yìí. Ẹ fẹ́ sọ ni, ẹ kàn pera yín lọ́rọ̀ ọ̀rẹ́ aráàlú ni, ọ̀tá aráàlú ni gbogbo yín. Kókókókókókókó bó ṣe ń ṣe lọ jẹrẹ, má chief mi. Tó fi sọ fún mi pé ààbò wà, ààbò tó wà yóò lè dáàbò family ẹnìkan. Ẹ bí o ti má ẹ bá mi sọ pé ààbò wà lu ìmọ̀ láéláyé o. Láéláyé ẹ má sọ fún mi pé ààbò wà lu ìmọ̀ o. Mélòó ni wá, mélòó ló kù? Èmi ni wà Díòtì, Díòtì, wèrè ni ẹ. Wèrè, wèrè, You must be stupid.
Chief, ẹ ní sùúrù, we are on it.
You are on it. Kò ní dá fún ní ìtẹ̀.
We are on it, chief.
But sir, kí ni èyí ó wà pathetic, sir. No, I don't really get.
Call for ambulance, call for ambulance, call for ambulance.
Sir.
Ṣé wàá dàbẹ̀ ni pé a ṣiṣẹ́ wa gẹ́gẹ́ bí iṣẹ́ nígbà yìí?
Ẹ̀yin bàbá, àní ikú kan náà báyìí ló ń pa àwọn èèyàn mi. Ikú tó pa ọ̀rẹ́ mi, Òun náà ló pa ọmọ mi. Eléyìí tó wá bà mí lẹ́rù, tó yà mí lẹ́nu jù ń bẹ̀ ni wípé tí ẹni tó bá ti ṣiṣẹ́ láabi yìí tán, ó máa mú ìwé pélébé kan, tag, á fi sí wọn lára, awakọ̀ Bukky West sí lára. Ìyẹn lẹ̀rú ṣe ń bà mí pé kíní yìí màkànmàkàn kó má máa lọ kàn mí, kó má lọ ṣẹ́wó mọ́ mi lára. Òun ni mo ṣe ní pé kí n gba ọ̀dọ̀ yín wá.
Wo, fọkàn rẹ balẹ̀. Ilé ikú lóde yìí o. Bí ikú gan bá dé, bí ikú jọ̀wọ́ kú ni o. Èmi mo wí bẹ́ẹ̀. Fọkàn rẹ balẹ̀ o, ikú ò ní ọ̀pá. Ìwọ ti dọmọ kú, o ti dọmọ àrùn. Tárùn ò lè gbédè. Èmi mo sọ bẹ́ẹ̀. Àmọ́ ibi tó bọ́rọ̀ dé yìí, wọ́n ní tá a bá ń ta ká máa tọ̀, torí tá a bá tọ̀ yóò padà dẹran onídìí. Ta ni ìwọ ṣẹ̀?
Ẹ mọ̀, èèyàn kì í mọ̀ ọ́ nítorí má mì bí àti ẹ̀ṣẹ̀ yẹn, àìmọye àwọn èèyàn tó ń bínú wa pẹ̀lú ipò tá a dì mú. Ó lè jẹ́ lára àwọn tí ò fẹ́ ká débi tá à ń lọ, àwọn náà ń ṣiṣẹ́ bí i. But sir, ẹ má jẹ́ kí n tàn yín, ó ti sú mi. I am fed up. Mo ti fẹ́ travel kí n kúrò Nàìjíríà, but torí òṣèlú tó ń bọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí ló ṣì ń keep mi tí mo ṣe ń dúró. Bí bẹ́ẹ̀ kọ́, máa ti fly.
Wo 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 wo, ọ níbi kankan lọ. Èmi àti alájọ nílùú yẹn àjọ tẹlẹ ìpẹ́ ni.
Àmì o.
Àwọn tó bá fẹ́ ṣekú pọ̀, àwọn ọlọ́yà gbọ̀rún lọ. Èmi mo sọ bẹ́ẹ̀.
Kọ́ máa lọ, kọ́ máa lọ.
Èmi mo sọ bẹ́ẹ̀ o. Wọ́n fọkàn rẹ balẹ̀. Ó ní ẹbọ kàǹkà kan tí ń ṣe fún ọ. Tí n bá ti pèsè ẹbọ yìí, ìwọ ló gbé lọ. Tọ́ ọ bá ti gbé lọ, báwọn tó láyé bá ti gbẹbọ, tó gbẹbọ sálú ayé, tó tún gbẹbọ sálú ọ̀run. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ. Ikú kò ní pa ọmọ o. Ṣọwọ́n àwọn tí wọ́n fẹ́ pọ̀ yìí, àwọn ọlọ́kùn lọ́mọ lọ.
Bẹ́ẹ̀ bàbá.
Bẹ́ẹ̀ mo sọ fún ọ.
Confirm àbí?
Ọmọ mi ni. Èmi ni, èmi làkọ̀sí ládó olúfẹ́ àpèjẹ́ àwọn wọn nígbà olúmọ̀kí làkọ̀sí bá bó ṣa méjì. Adigágá ni mí ẹ̀bọ̀rọ̀ abojú pọ̀ yóò àgbàkàlà ní mí àti dídògùn jàbọ̀rù. Tó dúró ni mí ẹ̀bọ̀rọ̀ abojú ọ̀sán mi pọ́npárí ni kò ṣe kájọ òrùn ní kàtà lásán ni kò ṣe ta lọ́kọ̀ ògùn bẹ́lẹ́ ògùn bẹ́ lákọ̀ ògùn fi mọ́ làkà. Làkà. Làkà sọ́mọ́nù.
Ẹ fún mi tilẹ̀ fún mi tó.
Ògùn bẹ́lẹ́.
Bukky West, Bukky, Bukky West. Bukky West, Bukky, Bukky West.
Ìpèsè tí bàbá ní kí n drop lélẹ̀ tán ló ṣe dé. Ah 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 ah, fọ́nbù bàbá yìí ti pọ̀ jùgbà tó ti ń pariwo ògùn bẹ́lẹ̀, ògùn bẹ́lẹ̀, ògùn fímọ́ làgàlàgà. Gbogbo ògùn ilé àtòkò náà ni òtó nǹkan kan ìtorí Ọlọ́run. Ah, máa gbé bàbá yìí ṣépè o, máa gbé wọn ṣépè o. Hey.
Wàá mọ̀ pé àwọn tó ṣe fún ẹ wọ́n kéré lẹ́gbẹ̀rún àwa ẹ̀.
Jọ.
Bàbá ẹ̀ làwa jẹ́.
Ẹ jọ.
Sórí ẹbọ apẹlẹbọ, àṣàṣì apalásàsì. Sórí gbogbo wèrè tó ṣe fún ẹ, òfúùtù fẹ́ tẹ̀ ni.
Ta ni ẹ? Kí lèmi àti ẹ dàpọ̀, báwo ló ṣe débí? Ta ni ẹ?
Yóò mọ̀ mi.
Mi mọ̀ ẹ́.
Èmi gangan ni Bukky West.
Yẹ! Bukky tó Báyọ̀ jọ nítorí Ọlọ́run bá, kí ni mo ṣe fún ẹ? Kí ni mo ṣe fún ẹ? Kí ni mo rà ń gbẹ? Mi iṣẹ́ mi àti ọ̀dà àkọ́kọ́ pọ̀ òde, ṣàánú mi, ṣàánú mi torí Ọlọ́run ọba.
Mo dé láti wá pa ẹ nì ní ibẹ̀ lẹ́jọ́.
Má pa mí, bàbá ti sọ pé gbaná pa wọn kì í pa wo, ò lè pa mí, ò lè pa ẹ̀mí.
Ṣé wọ́n wá rí i pé ẹlẹ́bọ lẹbọ ń pa báyìí?
Wo òjò, kí ni mo ṣe fún ẹ? Kí ni mo ṣe? Kí ni mo ṣe?
Ṣo mọ Mr. Makanjuola? Dá mi lóhùn!
Oríire ńlá ni. Yeah, oríire ńlá ni because, I mean, tí ẹ bá wo dáadáa, ẹ wo àtọ́dún tá a ti lé contract ọ̀nà yìí, ẹ wo bọ́lọ̀ ṣe wá ṣe nírọ̀rùn. N tó ṣe tí a ṣe láti kíra kú oríire dáadáa ni wípé, you see, ẹ wo àtọ́dún tí a ti lé contract ọ̀nà yìí. A wà ní òṣèlú, àwọn contract kéréje kéréje kéékèèké là ń rí látọdún yìí. Ẹ wá wo tá a wá rí nísìn, ₦1.4 billion
1.4 billion naira.
Oh yes.
Very huge.
Omi ńlá leléyìí o.
Omi ni, omi gidi ni.
Ẹ má jẹ́ kí a fi ọ̀rọ̀ lẹ sọ̀rọ̀.
Okay.
Kí ni nǹkan tí a fẹ́ ṣe lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ká lè tètè gbégbèsè kíákíá?
Kò sí ìgbésẹ̀ rẹpẹtẹ lórí ọ̀rọ̀ owó tá a sọ yìí ju wípé ká bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀ lọ.
No, má kàn ṣe general o ò tí ì sọ nǹkan tó sọ fún mi, ò sọ fóun náà ni.
Kí ló ní láti bá mi sọ? Kí ló fẹ́ sọ?
Wait. Akanju, you see, Lóòótọ́ mi ò tí ì sọ fún.
Oh.
So let me tell him now. Okay. Torí njọ́ tabari bi.
Náà níbí ń wọlé.
Bẹ́ẹ̀ni. You see, a ti pẹ́ nínú òṣèlú. A ti náwó, a ti nọ́ra sínú òṣèlú.
Yes.
Kò sí gbogbo nǹkan tí wọ́n bá wọn ṣe nínú òṣèlú tá a ti ṣe.
Of course.
And contract ń wá, oní 20 million, oní 10 million, à ń pín owó jájàjá kọ́lọ̀ tún ṣe lé. And èmi pẹ̀lú òun wá foríkorí, àwa rí wípé well, ní level tí a dé nínú òṣèlú nísìnyí, a gbọ́dọ̀ ṣe nǹkan kan kí ẹnìkan lókè mẹ́ẹ̀kan tún fẹ́ máa yẹ̀ wá wò.
Ìyẹn ti kọjá.
So ìyẹn ló dífá fún wípé àwa méjèèjì wá ronú pé owó yìí pínpín ni. We're not doing any contract.
Ah. Àtẹ̀níwẹ̀ tilẹ̀ bẹ̀.
No. Ohun tá a lè kàn ṣe ó ní pé bóyá from the money a lè fi bí ₦10 million kan sẹ́gbẹ̀ẹ́ kan in case a lè rí civil servant kan tó fẹ́ gbé mú.
A kàn fìyẹn di lẹ́nu.
Lọ́wọ́ kan.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ well said, ẹ rí sọ, but ẹ má jẹ́ ká joyè alájẹtán.
Lọ́nà wo?
Nítorí pé politics tá à ń ṣe yìí náà, òun ló bí contract ńlá yìí fún wa. Tá a bá ṣe iṣẹ́ yìí bó ṣe yẹ ká ṣe, iye tó sì máa kúnlẹ̀ ẹ kì í ṣòwò kékeré.
Oh, to you.
No, àwa mẹ́tẹ̀ẹ̀ta tá a bá fún owó yìí, everybody máa ní reason.
Ọ̀gbẹ́ni, kò lè work. Ọmọ yẹn tèmi ti ná sínú òṣèlú ni.
Òun ló ń bí àwọn iṣẹ́ báyìí.
Eléyìí ò tó wọn kan, my friend. Kí ló fẹ́ kù? What's wrong with you? Má kọjú.
Kò yé.
Ta ló sọ fún ẹ pé owó tó wà lóòótọ́? Ṣé tí èèyàn bá rí ₦5 kò tó pín?
Ó tó pín.
Ó tó pín. But ohun tó máa compensate wa for all our years in politics làwọn try láti fẹ́ sọ. Ìjọ ọdún mélòó ló kù fún gọ́ọ̀mẹ̀ntì?
Àbí àtẹ ti sọ pé kò séèyàn tó máa yẹ̀ wá lọ́wọ́ ẹ̀ wò nínú ká pín ₦5 million àbí ká pín ₦1.4 billion. Ṣé ó rí i pé ìyẹn máa ní weight ju kéèyàn pín ₦5 million lọ?
No.
Ẹ wò, ẹ jẹ́ ń sọ nǹkan tí ò yé yín fún yín. Ẹ rántí pé orúkọ mi la fi gbéṣẹ́ yìí jáde. Tí ọ̀wọ́ ò bá wà, èmi náà máa fà láṣọ.
No, I disagree with you. Tí ìwọ bá mú orúkọ wá, àwa mẹ́tẹ̀ẹ̀ta la máa ní joint signatory to our account. So what are you talking about?
Ta ló ń?
Look at you. Sórí ìwọ ni ó bẹ̀rẹ̀ ìrìn àjò yìí lóòótọ́ nìyẹn. Àmọ́ ń bá tá a fẹ́ bẹ̀rẹ̀ sí ìrìn àjò, èmi pẹ̀lú ẹ̀ amòye ìrìn wa lókè lọ.
Ọ̀ndàjì tí
Oh yes, tí wo mọ̀.
Ó mọ̀.
Ìwọ mọ̀ yẹn tá a ná.
Máa fẹ́ kẹ́ rọ ọ̀rọ̀ yìí dáadáa o, because ọ̀nà tá à ń sọ nípa ẹ̀ yìí, ah, ó ti pẹ́ tí ọ̀nà yẹn ti bàjẹ́ tán, aráàlú dẹ̀ ń complain. And no how, no how tán ní mọ̀ yìí pé wọ́n ti award contract fún wa láti ṣe ọ̀nà yẹn, àti pé pàápàá tá a bá wá fi sílẹ̀ tá a ṣe, ó máa kó wàhálà bá economy area wa náà.
Jọ, ṣé ó affect economy tí àbí wà ló ń lò nínú family ẹ̀ wo ló ń gbabẹ̀ tí kan ti kú síbẹ̀?
I don't know. Àbí kó tó láti ọdún tọ́nà yẹn ti bàjẹ́ bẹ́ẹ̀ tí àwọn èèyàn ti ń kú, èwo ni wọ́n gbé wá sẹ́nu ọ̀nà ẹ̀?
Àbí?
Ẹ̀mí ti lọ rẹpẹtẹ lórí.
Ẹ̀ṣẹ́ mi ẹ̀ ni ọmọ ẹ̀ wà ń lo òyìnbó, ìyàwó ẹ̀ ò bá wọn gbọ̀nà ọbẹ̀ yẹn, òun sọ ẹ̀mí ti rọ rẹpẹtẹ. Kí ló ń sọ yìí?
I don't know, I don't know.
Ẹ wo, tó bá mú yìí kẹ́ ẹ larí mọ́lẹ̀, contract eléyìí máa execute.
Irọ́ ló wà.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
It's a lie. Má kọjú.
Máa execute eléyìí.
Má kọjú. Má má kọjú. Má má kọjú.
Kọjú o.
Ó ti kọjú. Má kọjú kọjú.
Ó ti ń kọjú o. Ó ti ń kọjú o.
Sọ́ra.
Àbọ̀bọ̀ yóò cooperate. Kí ló dé tí yóò cooperate? Ṣé kò mọ mí ní owó tá
Ẹni tó ti go berserk.
1.4 billion.
Ẹni ṣé mi àwọn alájú mi rẹ̀?
1.4 billion.
And you think it is good for us to just sit down? Ká má tẹ̀lé this idiot tó fò jáde?
Àníjà ti tẹ̀lé.
Really?
Ìyá máa bọ́bọ̀ jáwúra. Àníjà ti tẹ̀lé. Ilẹ̀ ó lágídí lọ ló sì máa padà. Òun náà máa dàrú.
Ìmọ̀.
Wọ́n ti fẹ́ sọ ni mo ti sọ yìí. Fi mí lẹ̀ jáde.
Darling, ṣé wọ́n náà kí n tó rẹ̀ ní bá gbélé, ká má tó rẹ̀ ní bá sọ̀rọ̀? Ó dẹ̀ jù ọ́. Ẹ gbọ́ tèmi mọ́ tiẹ̀. Àbí I mean, kí ní yìí kó ṣàṣe pé bóyá gbogbo ẹ̀ náà ní kókó wá. Nǹkan tó bá máa tó ẹ láti fi execute contract yẹn, yọ kúrò nínú ẹ̀, kó dẹ̀ kó tó kù sílẹ̀ kẹ́ ẹ pín.
Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Ìwọ náà gbọ́ nǹkan tó ń jáde lẹ́nu ẹ̀. Kí n kó gbogbo ẹ̀ lẹ̀, kí n kówó tán ní kí n fi execute contract kan, kí n kó lẹ̀ kan pín sí wẹ́wẹ́. Àbí?
Mi ní kó kó gbogbo ẹ̀ sílẹ̀ o. Mi ní kó kó gbogbo ẹ̀ sílẹ̀. Mo ní kó yọ tó máa tó fún ẹ láti fi execute ẹ̀. Kó yọ kúrò, kó release tó kù fún wọn.
Èmi ò ní ṣe. Èmi ò ní ṣe bẹ́ẹ̀. Mi ò ní ṣe, wọn kọ́ mi bẹ́ẹ̀. Ah, ọba tó jẹ tìlú tòrò ni, orúkọ rẹ̀ ò ní parẹ́. And ó ń déwájú ó ń dẹjọ́, ó ń déwájú ó ń dẹjọ́, ó ń dẹ́yìn ó ń dasọ̀. Ẹ jọ̀ọ́, mo fẹ́ sùn kí n sunrun àlàáfíà ni. Mi ò fẹ́ lajú sálágbọ̀n. Ẹ má fi bọ́wọ́bọ́wọ́, ẹ má ti bọ́wọ́bọ́wọ́ bọ̀ mí lọ́wọ́. Iṣẹ́ tán ní í ṣe, wọ́n rí àwọn ẹlòmíín lẹ́ẹ̀kó tó di pọ́n gbé fún mi. Wọ́n wá kówó fún mi tán. Ó sọ pé kí n lọ kó báwọn ọ̀rẹ́ mi, wípé politician ní gbogbo wa, ká bẹ́ sí wẹ́wẹ́. Iṣẹ́ tán wá ní í ṣe yẹn ń kọ́. Tí nǹkan mi bá lọ rúyọ, ta ló rò bá máa fà? Àwọn á ti gbowó, wọn á ti lọ. Ṣé o mọ̀ yí pé àwọn human rights a lè kú òun bẹ́ẹ̀ kán wá ṣẹ̀ wá rú case yọ?
Darling,
Kán wá máa sọ pé ṣẹgbẹ́ náà ti ṣiṣẹ́ yìí, ó dẹ̀ ti wà nínú fáìlì wọn lọ́hùn. Kí ni nǹkan tí máa sọ?
Darling, mi ní kó má ṣiṣẹ́. Mi ní kó má ṣiṣẹ́. Àwọn náà tán bá stupid wọn lè sọ pé kókó gbowó contract láwọn lọ́wọ́. Ok, ṣe báyìí. Pín sí ọ̀nà mẹ́ta. Extract ìdá méjì kúrò, kó lò lórí contract. Ìdá kan tó kù, wá dé release ẹ̀ pin. Ọ̀rọ̀ olóṣèlú là ń sọ.
Ó ṣàfẹ́ tì mí wọ kòtò.
Mi ti ẹ o.
Òun tì mí rèé. Òun tì mí rèé.
Mo mọ tí mò ń sọ o.
Ó dáa.
Jẹ́ kí tèmi náà yí ẹ o. Jọ ṣàánú mi o, kò dẹ̀rọ tọmọ ẹ o. Ṣàánú mi, ọ̀rọ̀ olóṣèlú, ọ̀rọ̀ àwọn olóṣèlú, ọ̀rọ̀ wọn tó bá o.
Ah, ah, wo àlàyé títí ẹ yé mi, tí tèmi ni ò yé wọ. Nǹkan táwọn people yìí sọ ni pé gbogbo owó náà fẹ́ ká bẹ́ sí wẹ́wẹ́, ká pín, ká má ṣiṣẹ́. Èmi ò dẹ̀ ní bá wọn ṣerú ẹ̀ sáàbàdà láíláí.
Darling,
Because nígbà tèmi ò tí ì débi tí mo dé yìí, a máa ń bú àwọn tó wà nípò mi yìí, a máa ń bú wọn ní pé ah ah, ẹ ṣe máa máa behave báyìí, ẹ gbowó, ẹ ní ṣiṣẹ́. Àwa tá à ń bú wọn ni, àwa náà wá débẹ̀ tán. Àwa ń sọ pé ẹ ká bẹ́ owó sí wẹ́wẹ́, ká ṣe bí ìtàn wọn tànà, ká má ṣiṣẹ́. Ká fi nǹkan táwọn aráàlú máa benefit, ẹ wá sọ pé ká bẹ́, ká pín, ká pín.
darling,
Ah, ìyẹn ò possible, wọn ò fi kọ́ mi bẹ́ẹ̀, wọn ò train mi bẹ́ẹ̀ yẹn. Òbí tó bí mi, òótọ́ òótọ́ ló fi lé wa lọ́wọ́. Èmi ò ní bá yín ṣe o. Àwọn ẹlòmíì lè máa ṣe, èmi ọkọ ẹ̀ ò ní ṣe sẹ́.
darling, darling, honest smoke understanding. Tèmi náà dẹ̀ yé mi.
Ó dà, mo ti gbọ́.
Look, tí wọn bá daft torí wọn ò bá kú bí iṣu, wọn ò ní insist wípé gbogbo owó ni kò release fáwọn wípé kẹ́ẹ̀pín kẹ́ẹ̀ná láàárín ara yín. You make them understand, talk to them in the language they will understand wípé this contract, it is a must for you to execute it.
Mo ti bá wọn sọ. Tó bá jẹ́ yẹn ló fẹ́ gbọ́, àtijọ́ sọ, àti jókòó, àtijọ́ sọ, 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 sọ. Wọn ò fẹ́ gbà ní wọ́n ní àfi tá a bá bẹ́sẹ̀. Wọ́n ní àfi tá a bá pín owó yẹn yí pé kí n má ṣe rárá. I should not go there. Ah, orúkọ tèmi ni wọ́n fi gbé iṣẹ́ jáde náà. Ta ló máa fa, ta ló fẹ́ kán fẹ̀yìn ti àgbà? Please, ẹ jọ̀ọ́ o, gàrí tí mò ń mu yìí ó tẹ́ mi lọ́rùn o.
Ah, ah,
Kọ́jọ kán má kó bá life mi.
tèmi yé mi o, tèmi yé mi o, tèmi yé mi o, tèmi yé mi o.
Ah, ẹ tèmi, ó dà, mo ti gbọ́.
Wá mi ní gbogbo ẹ o, fún wọn ní tó bá mọ̀ wípé o kò ní pa iṣẹ́ tó fẹ́ fi ṣe lára.
Ká pín owó.
Tèmi yé mi o, mú mọ̀ra àwọn olóṣèlú o, ṣàánú mi o, kò dẹ̀rọ tọ ọmọ ẹ o, jọ̀ọ́ o, jọ̀ọ́ o, jọ̀ọ́ o.
Ó dà, mo ti gbọ́. Màá kówó lọ fún wọn. Màá kówó lọ fún wọn.
Kí ni a sọ, kí ni a sọ?
Ah, ṣé bó ní kí n kó lọ fún wọn ní pé?
Mi, kọ́ èmi sọ bẹ́ẹ̀ yẹn.
Ọ̀rẹ́, ṣé bí a ṣe máa máa wo Mákànjú níran lélẹ̀ tó jẹ́ pé decision tiẹ̀ ló máa ṣe mọ́ wa lọ́wọ́?
Kí la fẹ́ wò ń bẹ́ẹ̀? You see, èmi mọ what to do. Ṣé you understand? Oh yes, I know what to do. Ìgbà mélòó ni èèyàn lè fi irú eliminate irú èèyàn bẹ́ẹ̀ and everything will be a clean job.
But má gbàgbé pé Mákànjú náà ń ṣe irun rírọ̀ o. Yes.
Mákànjú èrò rírọ̀ lọ́dọ̀ ta ni? Lójú ta ni?
O ti rójú ẹkùn tèmi náà sí. No, kì í ṣe lọ́dọ̀ tèmi. Kò sí wàhálà rárá rárá rárá. Gbà wípé sẹ́ èmi mọ what we can do.
Ok, tó bá jẹ́ pé o mọ owó ìta lè fi ṣe clean job pẹ̀lú mákànjú, the first thing tèmi rò pé àkọ́kọ́ gbọ́dọ̀ ṣe sí ni ká mọ̀ bí a ṣe máa gba file tó wà lọ́wọ́ ẹ̀.
Fara ẹ balẹ̀. You see, ọ̀rọ̀ yìí simple gan. File tá a fi ń ṣiṣẹ́, nǹkan kékeré ni. Ṣé bí wọn náà mọ̀ pé file tá a fi ń ṣiṣẹ́, àjọ ń run ẹ̀ ni?
Yes.
And the account tí owó project ń wọ̀, àjọ ń operate ẹ̀ ni.
Exactly.
Ẹ̀ sọ kí wàá ní issue, kí ni problem? The only thing ni pé kò ná mi lẹ́nìtìn kí n rán àwọn boys mi pé kàn erase ẹ̀. Oh, wọ́n máa delete ẹ̀. And the entire money in the account will be ours. And now they didn't share any project.
Yeah.
Oh.
Kí la fẹ́ fi project ṣe?
Oh.
But ṣe ó dẹ̀ assure mi pé clean job ló máa jẹ́?
Oh, so clean. It's going to be so clean. Oh yes, I can assure you.
Tó bá ti jẹ́ bẹ́ẹ̀ báyìí, deal.
Oh, deal. We're game. Okay, sí problem, kí ló bẹ̀rẹ̀ lẹ́nu?
Mo ti ní plan lórí owó yẹn tó tọrọ mo sọ fún ẹ.
Bẹ́ẹ̀ tiẹ̀ rí.
Ah, plan ti wà lẹ́ o.
Èmi ni Bùkọ́lá ọmọ Mákànjúọlá. Mo dé láti wá gbẹ̀san ikú bàbá mi. Kò sí bó ṣe fẹ́ jẹ́, èní náà nìwọ náà máa lọ bá àwọn tó kù ẹ̀ lọ́nà mi.
Jọ wo general.
Èmi ni mo ti ń pa gbogbo yín bọ̀, ṣùgbọ́n ìwọ náà máa tẹ̀lé.
Má jẹ lọ, general lórí gbogbo jẹ, má jẹ lọ. Má jẹ.
Òkété gbàgbé ìbò sí, òde gba látẹ, ó káwọ́ lórí. Òkété gbàgbé ìbò sí, òde gba látẹ, ó káwọ́ lórí. Ìbò, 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 ìbò. What you sow, you will reap. This life is full of vanity. Ẹni dúró kó dúró gírí, ẹni rìn kó jáfara, ẹni sùn kó má sàsùn para.
Bukky West.
Biri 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 láyé yìí. Biri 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 ó láyé yìí. Biri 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 ó láyé yìí. Biri biri ó biri ó biri.
Bukola, we need to talk.
Ọ̀rọ̀ náà kọ́ la ti ń sọ nínú mọ́tò látàárọ̀.
We need to be serious now. Yes.
Really?
I'm very, very sorry fún ọ̀rọ̀ tí mo fẹ́ dálẹ̀ yìí. Mo mọ̀ pé kò kí n ṣọ̀rọ̀ tó easy, especially for someone tó ti go through irú àwọn trauma tí wọ́n go through yẹn. But síbẹ̀síbẹ̀, yẹn ò ní ká gbàgbé ọmọ ẹni tá à ń ṣe, yẹn ò ní ká gbàgbé pé èèyàn ni wá. Bukola, gbogbo àwọn èèyàn tó pa parent ẹ pátápátá ni wọ́n ti filẹ̀ ṣaṣọ bora. Gbogbo wọn pátápátá ni wọ́n ti jèrè iṣẹ́ ọwọ́ wọn. As a matter of fact, èèyàn tí ò mọwọ́ tí ò mẹsẹ̀ gan, ó ti bá a lọ. Nítorí pé ó padà ṣe ìbínú ẹnu ìbínú Ṣàngó ni tó jẹ́ àjàmámàlà. So I think you should stop now, please.
But this is hard.
I know, but you just have to. Kéèyàn tó ti jàre tẹ́lẹ̀ kó má lọ padà jẹ̀bi. Kò séèyàn tó ń ṣerú nǹkan tó ń ṣe tó máa ń lọ scot free. Karma is real.
What are you trying to say? Are you trying to sell me out?
I am not, and I will not. Èmi ni mo mà ti wáyé lónìí ẹ̀ náà. Mo lè gbàbọ̀dẹ̀ fún ẹ láláì, but mo kàn ń wò pé ó yẹ kó ti tó, please. You just have to stop now.
Ṣé torí ọ̀rọ̀ òṣì tó ṣe pé mo á sí ìbà ìlélẹ̀? Ẹ́ tí o ò bá fẹ́ kí n di ọ̀tá ẹ̀, tó o bá fẹ́ sọ mí di ọ̀tá ẹ̀, don't you ever raise this matter again.
See,
Please. Don't you ever. Get down my car, please. Get down.
Really?
Get down. Now.
Ah, mummy. Ṣọ̀rọ̀ okay. Ah, kí ló ṣẹlẹ̀?
Ibi ló wà.
Bí ni mo wà, mo ń wo bọ́ọ̀lù náà. Ẹ mọ̀ pé tí bọ́ọ̀ bá ti bẹ̀rẹ̀ báyìí, èmi ò ní nǹkan mi tèmi máa ṣe.
Ó dáa. Ìyá sì jẹ́ kí n ráyè bẹ́ẹ̀ sọ ohun tí mo fẹ́ sọ. Gbogbo mò ń bá wí.
Ah, mummy, kí lẹ sọ?
Mo ní màá tiẹ̀ lè ráyè sáré bá ẹ sọ ọ̀rọ̀ tí mo ti ń bá ẹ sọ tẹ́lẹ̀.
Mummy, ẹ ṣáà rí pé mo ń wo bọ́ọ̀lù lọ́wọ́ náà. Ẹni ọ̀rọ̀ tẹ́ bá fẹ́ bá mi sọ, ẹ jẹ́ kí n parí bọ́ọ̀lù sọ.
Èmi ò ní lè ní sùúrù.
Ṣó wà important báyìí?
Ju bó ṣe rò lọ.
Ok. Mo ń gbọ́ yín mọ́.
Ọ̀rọ̀ tí mo ti ń bá ẹ sọ tẹ́lẹ̀ náà ni mo fẹ́ ká tún jọ sọ.
Ọ̀rọ̀ wo lẹ ti ń bá mi sọ? Mummy, ọ̀rọ̀ tí mi àti yín sọ pọ̀ náà. Ewo precisely?
Ọ̀rọ̀ oníyàwó fífẹ́ yìí náà ni.
Mummy, mummy, ṣé torí ọ̀rọ̀ ìyàwó lẹ ṣe ní kí n má wo bọ́ọ̀ kó wá important?
Kò wá tó nítorí. Anyway, Kúnlé,
Ma.
ṣé o rò wípé òun dàgbà sí ni àbí òun kéré sí?
Obviously, mo ń dàgbà sí i.
Ṣé bó ṣe rí lọ́dún 5 sẹ́yìn ló ṣe rí?
Rárá mi.
Ṣé gbogbo nǹkan tí mò ń ṣàlàyé fún ẹ, ó tiẹ̀ ṣe jẹ́ kí kò tiẹ̀ wò pé okay, ó dà bóyá ọ̀rọ̀ tí mò ń sọ kò tiẹ̀ tà létí ẹ, kò tiẹ̀ mú ṣe, kò try láti ẹ̀ ti ṣe, kò wò bóyá ó máa favour ẹ àbí kò ní favour ẹ.
Mummy, mummy, ṣé ẹ má jẹ́ kí n parọ́ tán yìí. Gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ pátápátá ni mo gbọ́. Èmi náà kò fẹ́ kẹ́ gbọ́ tèmi ni. Mummy, kò easy fún mi o. Lórí ọ̀rọ̀ olóbìnrin dé. Àbáwọn obìnrin tó wà ń ta ẹ̀kọ́ ni. Yes, mummy, ẹ máa rí obìnrin míì tó ní ẹwà tí ò níwà. Ẹ máa rí obìnrin míì báyìí tó jẹ́ pé ó máa níwà, kò ní mọ̀nà dá. Ìmíì máa mọ̀nà dá báyìí tó jẹ́ pé drug addict ni. Afóúnjẹ tó yẹn, at the end of the day, tó bá máa discover báyìí, ọlọ́jà burúkú ni. Mi mo ti ní several experience lórí ọ̀rọ̀ obìnrin. Mummy, ibi tí mo ṣe dé, tí mo ṣe dé. In fact, mo ti lọ sílé Ọlọ́run rí pé okay, kí n lọ date obìnrin. At the end of the day, tẹ́ bá rí iṣẹ́ burúkú tó wà lọ́wọ́ ẹni yìí. Ah, mummy, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, èmi ló yé. Nǹkan tẹ́mi kàn ń bẹ̀ yín fún ni pé mi ní mi ìmúyàwó wálé. Yes, mo máa múyàwó wálé. Àmọ́ ẹ ní sùúrù fún mi. Ẹ jẹ́ kí n fojú sílẹ̀, kí n mú obìnrin tó jẹ́ pé tẹ́yìn gan bá rí, ẹ máa wà happy, inú yín máa dùn, tó dẹ̀ máa fi èmi náà lọ́kàn balẹ̀. Peace of mind ni mo fẹ́, mummy.
Kúnlé, Kúnlé, ṣé o rí gbogbo eléyìí tí òun kà as excuse yìí kò ní meaning lójú tèmi o.
Ah.
Bẹ́ẹ̀ ni, nítorí kò sí marriage tó wà láyé yìí tó perfect. Kò sí. Gbogbo ibi báyìí ló ti ní ibi tí wọ́n ti ń patch ẹ̀, tán ti ń manage ẹ̀. Gbogbo àwọn tó dẹ̀ rí tán gbéyàwó sílé lẹ́nìí, tó rí àwọn tó yẹ pé bóyá wọ́n rí eléyìí tó pẹ́ ń bẹ̀ títí dìsìn, ó máa ní bọ́n ṣe bẹ̀rẹ̀ o, òun dẹ̀ ni mo fẹ́ kó o ṣe. Èèyàn máa wá kan nínú gbogbo àwọn tó kà lẹ̀ yìí àtàwọn tó ló ń mu drug, wọ́n ṣe gbá wọn mọ́nádà wọn ṣe. Eléyìí tó bá rí pé ọ̀rọ̀ ẹ̀yin méjèèjì yíra díẹ̀, tó bá ṣáà tiẹ̀ ti rí díẹ̀ mú bẹ̀, ìwọ mú eléyìí tó kù mú mọ́ra, bẹ̀rẹ̀ sí ní kọ́, tí o fi lè máa kọ́ láti ibẹ̀ tó fi máa di nǹkan tó ń fẹ́ ni o. Kò síbi tó ti fẹ́ rí obìnrin tó dá pé ìwọ fún ara ẹ bó ṣe rí yìí ò dá pé o. Tó bá dọ́dọ̀ ẹlòmíì tó ṣì máa ní nǹkan tó máa complain pa ẹ o. Ó máa wáyàn kan nínú gbogbo àwọn tó ń sọ yìí, wàá mú sọ́dọ̀, ẹ jọ bẹ̀rẹ̀ láti ibì kan náà, wàá wá bẹ̀rẹ̀ sí ní train ẹ̀, wàá máa train ẹ̀ tó fi máa di nǹkan tó ń fẹ́. Bó o bá lè ṣe, o lè mú abẹ́ mi. Màá bẹ́ẹ̀ kọ́, màá máa bẹ́ẹ̀ train ẹ̀ till tó fi máa become what we want. That is not an excuse.
Mummy, mo ti gbọ́ yín. Mo ti gbọ́ yín. Ẹ mo fẹ́ kẹ́ mọ̀ pé tejò yéjò tó fi ń fàyà fà o. Tejò yéjò tó fi ń fàyà fà o. Tèmi yé mi o.
Tó bá jẹ́ pọ̀rọ̀ obìnrin náà lẹ́ ń bá mi sọ kí n mú ìyàwó wálé, ṣé tí bá ti mú ìyàwó wálé inú yín máa dùn?
Ó ti tán, ló bá parí.
Kò sí wàhálà, màá wá nǹkan ṣe sí.
Oṣù.
Ìṣàlùkè mi lẹ́yìn ọ̀run.
Kí ló wá ṣe? Ẹ̀ẹ́dẹ̀ tún rẹ́rìn àbí òwà ni? Kí ló fẹ́ kí n fún ẹ? O gbé favourite soup ẹ dání o. Ṣé kí n lọ bẹ́ẹ̀ ṣe swallow?
Ẹ má bribe mi pẹ̀lú.
Ẹ kú ìjókòó. Ẹ rọra. Èmi ni mo ránṣẹ́ pé ẹ̀yin méjèèjì. Kì í ṣe gbogbo ọmọ tí èèyàn bá bí lèèyàn ń pè lọ́mọ ẹni. Ọmọ tó bá ti súnmọ́ ní náà, ọmọ ẹni náà ni wọ́n ń pè. Ẹni tó bímọ, ọmọ ẹni ó sìn. Ẹni tí ò bá sì bímọ, ọmọ ẹni ó sìn. Ajá kì í jògbó àkàntítì. Ìdí náà ni mo ṣe ní kẹ́yìn méjèèjì ó yọjú sí mi o.
Bàbá, ṣé kò sí bàbá? Ṣé àṣẹyìn bàbá?
Ẹ̀ṣẹ̀ mi. Ẹ wo, bẹ́ẹ̀ tí ń wò yìí, ènìyàn kì í bú Ṣàngó lẹ́rùn. Bẹ́ẹ̀ sì ṣe ń wò yìí, ayé yóò sì lọ bí ọ̀pá àbọ̀n. Jẹ́jẹ́ ńláyé gbà. Lọ́jọ́ kìíní àná tó mú arábìnrin wá sọ́dọ̀ mi.
Bẹ́ẹ̀ni.
Torí bó ṣe sọ̀rọ̀ sí mi, ìtara abiyamọ ló ṣe mí náà. Mo ṣe gbé agbára tí mo gbélé lọ́wọ́. Wo, ṣe bó ti pa wọ́n tó pa?
Bẹ́ẹ̀ni.
Ó sì ti gbẹ̀san.
Bẹ́ẹ̀ni bàbá.
Àbí ó tún kù?
Rárá sà.
Jẹ́ n wá sọ fún ọ. Má pa èèyàn kankan mọ́, lọ wáṣẹ́ mi ṣe. Ṣé Olódùmarè tá ń wò lókè yìí, gbogbo ń tá a ṣe pátápátá ní ẹ rí. Ẹ̀san sì ké lọ́jọ́ kan. Má pààyàn kankan mọ́. Tí mo fi ní kẹ́ ẹ wá yọjú sí mi nù.
Ó dáa bàbá. Bọ́sún bọ́sùn.
Kí ló dé tó ń bọ̀ sún mi? Kò sí nǹkan kan tí mo fi bò ń bẹ̀ náà nígbà tí mo gbìyànjú láti bá ẹ sọ̀rọ̀ tó gbọ́. Mo ní láti sọ fún bàbá náà, mo mọ̀ pé lẹ́yìn Ọlọ́run, àwọn ni ẹni tó tún ju àwa méjèèjì lọ.
Àbí o lè ṣe nǹkan tí mo ní ọmọ ṣe mọ́?
Ah, rárá o, gbogbo nǹkan tẹ́ ní kí n ṣe pátá ni màá ṣe. Ah.
Ìwọ tiẹ̀ má dánwò. Ẹni mà ti wáyé olùnàgún, òun ló mà ti lọ ẹ̀. Gbogbo agbára tí ń jọ́ lójú òun kò tó nǹkan tí mo lè pè láàárín ìṣẹ́jú àyá. Bọ́ bá sì wọ ọmọ gbélé, kọ tírárì mi wò.
Bàbá wọn náà ti gbọ́, ẹ ṣé gan ọ̀rọ̀.
Ẹ ṣé bàbá.
Ẹ ṣé gan.
Yóò dáa fún ọ.
Àmín. Ẹ ṣé.
So, you know, gbogbo àwọn nǹkan yẹn sìn, ọkàn tèmi ṣẹ̀ balẹ̀ ni, you understand? So, nísìnyí tí inú mi dùn sí, you know, nígbà tí bàbá ti bá ẹ sọ̀rọ̀ tó ti cooperate pé ọ̀rọ̀ pípa èèyàn yẹn ti kúrò ńbẹ̀, yẹn ti lọ nìyẹn, ti dóhun ìgbàgbé. Náà wá jẹ́ kí n wá já ẹ gangan, idán wà lóríṣiríṣi tá a lè pa pẹ̀lú gbogbo agbára tó níyì. Kò ń ṣe pé bí èmi náà ready láti dọ́lẹ̀. Àwọn idán wà tá a lè ṣe tó jẹ́ pé woro sí woro, a kàn máa ká wọn mọ́lé ni. You know, kò jọ olè, kò jọ gìrìwó, kò jọ jìbìtì mọ́ra wọn, you know, gbélẹ̀ gbé nǹkan kan, káṣàkọ́ ti gbowó jáde. Tá bá dẹ̀ rẹ́ anybody tó fẹ́ dí wa lọ́wọ́, ìwà padán wọn tiẹ̀. Èyí tó ṣe kókó ni pé àní tẹ̀jẹ̀ sílẹ̀.
Ìwọ wo? Ìwọ tó kàn tẹ́ pé I plan anything, ó gbé mi lọ sọ́dọ̀ bàbá. Ẹ́?
Sórí yẹn, ìyẹn kàn ìyẹn rí bẹ́ẹ̀ ni nà mo mọ̀ọ́mọ̀ ṣe nǹkan tí mo ṣe ni, you know, because mo fẹ́ kó stop èèyàn pípa tó ń pa yìí ni. Ìyẹn ò wá mí pé kó fẹ́ máa forú ojú yẹn wò mí. Ṣé bọ̀sùn bọ̀sùn, ṣé mo kéré lójú ẹ ni?
Okay, okay. Tó bá fẹ́ kémi àti ẹ ṣe nǹkan tó ń sọ, like ká máa rob àbí jágbá.
Ó ti yẹ.
Exactly. Tó bá fẹ́, a máa múlẹ̀.
Kí la?
Yeah, like
Bùkọ́lá, kí ló tó ń sọ̀rọ̀ báyìí? Kí la fẹ́ múlẹ̀ fún múlẹ̀? Ṣé bóyá mo máa dà ẹ́? Come on.
Ó máa dà mí o, torí o ti ń dà mí already.
Má tẹ rewind náà, èmi ni mo gbé ẹ wọ street náà, ó ti gbà pé gbogbo àwọn àyè tí à ń sọ̀rọ̀ nípa ètò wà nísìnyí, èmi tí mú ẹ jáde náà lélẹ́yìn náà.
Ọ̀gá, òun sọ̀rọ̀ jù, jẹ́ ká múlẹ̀.
Mo sọ̀rọ̀ ju, kókó ni mò ń bá ẹ. Ok, ó yá, kò sí wàhálà, jẹ́ ká múlẹ̀.
Now you are talking.
Ibo ni ká ti lọ mú? Ṣé ká padà sọ́dọ̀ bàbá?
No, I lost anywhere. Ó wà ní mọ́tò, màmá mú.
Ìwọ ń gbé múlẹ̀ kiri ni?
Àmọ́ ń gbé.
Ṣé nǹkan tá a máa fi múlẹ̀ ti wà lọ́wọ́ ẹ̀ ni?
Ó wà ní mọ́tò rẹ̀, báwo?
Ọmọ, iṣẹ́ ọmọ yìí ń fọ́ ni. Ah, ok, torí pé mo ti sọ̀rọ̀ bàbá fún ẹ̀ sí, ó ti fi ní pé àṣẹ ni mí. Ṣé mo yé Bukky, ìbọn lélẹ̀ lọ́wọ́ ẹ̀? Èmi bọ̀sùn bọ̀nsùn ló nà bọ́n sí wá. Èèyàn kì í ṣe bẹ́ẹ̀ sọ lóore èèyàn o, má fojú olóore gún kí o. Ó wà important, tó máa yọ́lẹ̀ fún ẹ èmi.
Say your last prayer.
Come on. Ṣé o mọ̀ pé tí iná bá jógi tó bá jọ́pẹ̀, ó máa ń fọ̀nà lẹ̀ ni? Farabalẹ̀ jàre, jẹ́ ká jọ jẹ́.
Òkété gbàgbé ìbò sí, òde gba alátẹ, ó káwọ́ lórí. Òkété gbàgbé ìbò sí, òde gba alátẹ, ó káwọ́ lórí. Ìbò, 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 ìbò. What you sow, you will reap. This life is full of vanity. Ẹni dúró kó dúró gírí, ẹni rìn kó jáfara, ẹni sùn kó má sàsùn para. Ah. Biri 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 láyé yìí, biri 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 ó láyé yìí, biri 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 ó láyé yìí, biri biri ó biri ó biri. Ah. Bukky West, Bukky, Bukky West. Ah, Bukky West, Bukky, Bukky West. Ah, Bukky West, Bukky, Bukky West. Kò sómi má bàjẹ́ o, kálẹ̀ mi kò sùn ọ̀ kálẹ̀. Gbogbo ohun tí mo ní o, dákun kó bá mi kalẹ̀. Ìrọ̀wọ́, ìrọ̀mọ́, àlàáfíà rẹpẹtẹ. Ohun tá a fà sókè òyì dọ́bọ̀rí. Ohun tá a fà sókè òyì dọ́bọ̀rí. What goes around comes back around. Òkété gbàgbé ìbò sí, ó dé gbà látẹ, ó káwọ́ lórí. Òkété gbàgbé ìbò sí, ó dé gbà látẹ, ó káwọ́ lórí. Tó bá ṣe ya fọ́tò rẹ̀ ló ṣe máa bá. Bó ṣe dúró nínú fọ́tò rẹ̀ ló máa bá.
Ẹ mummy, lórí ọ̀rọ̀ ìyàwó tẹ́ bá mi sọ, mo ti pàdé lady kan, èmi àti ẹ̀ dẹ̀ ń jáde. Ah, in fact gan, láti last week ló yẹ ká ti jọ wá sọ́dọ̀ yín, but torí iṣẹ́ tó máa ń ṣe, ó busy, do you understand? But mummy, ṣe rí lady yẹn.
Kúnlé, mi ò fẹ́ gbọ́ but. Tó bá sì bẹ̀rẹ̀ but, ó tún rí àléébù kan, orí ẹ̀ kan ò dá pé ìwà ẹ̀ kan ò ṣe nìyẹn. Mi ò fẹ́ gbọ́ but kankan.
Mummy, nǹkan tí mò ń sọ kọ́ nìyẹn. Nǹkan tí mò ń try àti sọ ni pé ṣé rí arábìnrin yìí.
Mo ní mi ò fẹ́ gbọ́ ẹni, má fún mi ní any excuse kankan mọ́. Nǹkan tí mo fẹ́ kó ṣe fún mi nísìn, mo fẹ́ kó lọ gbé arábìnrin tó ń sọ yìí wá. Jẹ́ kémi àti ẹ̀ ká fi ojú ríra wa, jẹ́ kí n rí, ká bá sọ̀rọ̀. Nǹkan tí mo fẹ́ kó ṣe fún mi nísìn ni, jẹ́ kí n rí fún ara mi. Má fún mi ní but kankan. Tó bá ti bẹ̀rẹ̀ bẹ́yẹn, òtútù fẹ́ rí. Má fún mi ní but, mi ò fẹ́ gbọ́.
Ọjọ́ wo lẹ fẹ́ kí n mọ̀?
Mo wá lè mọ́ lálẹ́ yìí, mi ò mind.
Mo tẹ́ lóhùn náà. Wọ́n sì ní pé torí ọ̀rọ̀ yìí náà ló ṣe wá ń pè mí tó báyìí. Ìjọ́ wo ló pè mí gbẹ̀yìn? Kó lórí ẹ̀. Kó lórí ẹ̀. Ọmọ yìí náà kì í ṣe pé mo lè mọ̀ra, àrílì mọ̀ra kọ orí wa kan lánàá yẹn ni. Àná yẹn náà là mí tó kọ̀ kó setting wa jẹ́, ó dẹ̀ gbé súnmọ́ wa, náà dẹ̀ embrace ẹ̀. Ó tán, àdẹ̀jọ́ chill. Ẹ̀ I change contact. Even as that,
Ọmọ pọ̀ ń gbòòrò náà kúrò lórí bèbí yìí, èmi ò lè bá sọ òun mi o. Ṣé ọmọ tí mo látò yẹn náà? Irọ́ ni. Coolest! No, tell me something. Ó ní wàá fún mi 500K. Ah, ó ti gbà. Mo ló ti gbà. Mo léèyàn tí ah, ṣe bẹ́ẹ̀ mi ni. No deal. Ó máa fún mi 500K. Ah, ó ti ṣe. Gbà bí mo ṣe sọ fún ẹ, mo ló ti gbà. Ah. Ooo, mo ní kó fi iṣẹ́ ilẹ̀ fún mi sẹ́. Iṣẹ́ yẹn lẹ̀, màá get back sí ẹ. Fún mi 1 hour. Mo ní kó fún mi one, ṣe bẹ́ẹ̀ mi ni. Fún mi 1 hour, màá get back sí ẹ. Okay now. Alright, wàá pa. Okay.
Kí n jọ, kí ló dìde lẹ́gbẹ̀ẹ́ mi tó wá ṣe ń bí báyìí?
Kí létí tiẹ̀ gbọ́ tó fi wá mi?
Mi gbọ́, mi ti gbọ́ kankan, bó mo mọ̀ pé tó fi wà ń bí mi tí ń ṣe nǹkan lẹ́yìn mi.
Kúnlé ló pè mí.
Tó sì wà lórí ọ̀rọ̀ ọmọ mi.
Ó tẹ̀pa sórí ẹ̀ ni.
Irọ́ ni.
Ṣó tó wá mọ nǹkan tó fi fọ́ mi lẹ́nu? Ó ní tí bá lè parí iṣẹ́ ọmọ yẹn, ó lóun á fún mi 500K.
Káì, báyẹn kọ́ ló ṣe sọ, ó ní pé òun máa fún wa ní 500K.
Ṣé wọ́n ní interest ni?
Kí ni? Káyì jèrè, àmì láìkẹ́ má máa yí àwọn ọ̀rọ̀ tí ó bá ṣe yí àwọn. Bó ṣe sọ nìyẹn ni mo sọ yẹn. Mo ah ah.
Etí ẹ̀ ṣe máa ń nà sọ́rọ̀ owó báyìí. Ok, o ní interest. Ó lóun máa fún wa 500K.
Ó ṣe.
Báwo la ṣe máa parí iṣẹ́ ọmọ?
Sọ fún pé padà báyìí, sọ fún pé ó ti gbà.
Èwo ni? Ṣé o ṣe pé ó?
Àní kò pè pé ó kì í tó tọ́ ni o, torí bí mo ṣe wà yìí, tí ó bá gbà lẹ́rọ̀, mo máa fògùn mu. A kò ní gbà kí ni.
Tó tọ́ yẹn ni.
Látòrí òde. Àná ti gbà.
Babe.
Tó máa pè.
Babe.
Tí ẹ send account number.
Ṣo ya Mali ni?
Tèmi ni kò Kai, o mọ̀ pé èmi ni mi ò ní lè dà ẹ́.
You wan dey whine me ni? Kì í send account number.
Bẹ́ẹ̀ ni.
Èmi náà lè dá wọ́.
Ìwọ lè dà mí, so jẹ́ kí mi drop account number.
Wàláhì, ó ti wọ́n.
Aṣọ tí lẹ́nu pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Ti délé náà. Sorry.
Go to my house.
Ilé kẹ́ ò lè lọlé náà. Ṣé màá jẹ́ kó lọlé ní condition yìí? Just rest, rest. Tó bá ti wà okay. Má lọlé, ò lè drive báyìí now. Ah, rest. Hello?
Kò sómi má bàjẹ́ o, kalẹ́ mi kò sùn ọ̀kalẹ́. Gbogbo ohun tí mo ní o, dákun kó bá mi kalẹ̀. Ìrọ̀wọ́, ìrọ̀mọ́, àlàáfíà rẹpẹtẹ. Ohun tá a fà sókè òyìn
Hello, mommy. Ó ti wà lọ́dọ̀ mi, ó dẹ̀ ti sùn. Yes, ó ti wà lọ́dọ̀ mi. Okay.
Òkété gbàgbé ìbò sí, ó dìgbà látẹ̀, ó kàwé.
What?
Kí n la ní.
Babe!
Ilẹ̀ ti mọ́ bá ẹ, iná ti dilẹ̀ lẹ́yìn àsùnsùn jẹ.
You?
Bẹ́ẹ̀.
What's this?
Obi báyìí, I'm a police officer.
What?
Yes.
What?
Yes.
No.
Yes. Obi báyìí, láti ìgbà tí mo ti gbọ́ pé wọ́n ló ń pa kúkúrú tó ń pa gígùn, òun ni mo ti ń tẹ̀lé. Sórí fífẹ́ tó wà láàrin mi àti ẹ, ọgbọ́n àti wọlé sí ẹ lára.
No!
Yes.
You can't do that.
Bí báyìí.
You can't. No.
Wo bí báyìí, gbogbo léyìí pátápátá òun ni ọlọ́pàá ti sọ̀rọ̀. So kò jẹ́ kó rí ẹ pé.
What?
Kó rọra ṣe kíni, kó rọra cooperate. If not, ò ní like nǹkan tó máa rí.
Ṣé wá rí nǹkan tí mo dà sí ẹ lára yìí? Ìtọ̀ ẹni tó ń ṣe nǹkan oṣù.
No!
Gbogbo agbára kágbá tó bá ní pátápátá.
No!
Bàjẹ́ láti rẹ̀ lọ.
Ẹ gangan ni. Ẹ ṣe gan sa.
Ó ti ṣe wáyé. Lẹ́yìn bá forí sàpáta, kí ni ó ṣe?
Ẹ̀yin ló máa fọ́.
Lẹ́yìn náà bá tún wá forí sàpáta, kí ni ó ṣe?
Èèyàn náà ló máa fọ́.
Lẹ́yìn bá dárí sapá apá, lẹ́yìn bá dárí sọ̀rọ̀ kó ìrókò àkó, lẹ́yìn bá dárí sòrò òru ni Òkú ẹ̀ wálé, gbogbo àwọn tó bá dárí sòwú ni wọ́n ròkú wọn wọlé. Sórí bó ti wáyé, ó ti dákọ́ ni. Àmọ́ ìkìlọ̀ kan wà ní àwọn ìkìlọ̀ rẹ̀.
Okay.
Ìkìlọ̀ náà ni pé ìtọ̀ obìnrin tí bá ń ṣe nǹkan oṣù kò gbọ́dọ̀ kàn lára. Bó bá ti kàn lára, ah, nǹkan ṣe nù.
Oh yeah.
Bẹ́ẹ̀ni.
But bàbá wọn gangan ló ní láti gbọ́ kínní yìí, eléyìí tí ó lè sọ̀rọ̀ ìṣó wa ń gbọ́ báyìí.
Ah, ọmọdé òun sì mú òun pè lẹ́fọ̀ọ́. Gbogbo nǹkan tá a sọ pátápátá ní gbọ́. Abetí kára jíire ni.
Oh yeah.
Gbogbo ẹ̀ ní gbọ́.
Ẹ ṣé gan bàbá. Ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo believe pé ọ̀dọ̀ yín náà láti lè ríru dán báyìí ló sì jẹ́ pé ọ̀dọ̀ yín la wà. Èmi náà dẹ̀ ti rí iye dán tí iye dán tẹ̀ ń pa fún wa báyìí. Ọkàn mi balẹ̀. Ẹ ṣé gan.
Ọkùnrin bàtà ariwo kẹlọ́kẹ̀ ajá bá iráyé dùn ìtí wọ́n pè á ní kó pẹ́ wọ́n wọ́n bẹ́ẹ̀ dẹ́ ọba mẹ́mẹ́ kọ́ àìráyé dùn mẹ́mẹ́ lọ, àìráyé dùn mẹ́mẹ́ lọ.
You are under arrest. Má dẹ̀ try nonsense pẹ̀lú mi. Tó bá try nonsense pẹ̀lú mi, máa fi ìbọn ẹ̀ máa fi scatter gbogbo skull ẹ̀.
Òkété gbàgbé ìbò sí, òde gba alátẹ, ó káwọ́ lórí. Òkété gbàgbé ìbò sí, òde gba alátẹ.